Ọmọ tó jẹ́ mèrè, òun ni àwọn ọmọ tó já sí pé wọ́n gba inú ẹ̀mí wáyé. Ẹ̀mí gangan ni wọ́n, spirit ni wọ́n. Wọ́n kàn yá body yìí lò pé àwọn fẹ́ ṣeré wá, káwọn wá ohun tó ń ṣẹlẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn a sì máa jọ́mọ omi, kò ń ṣe gbogbo wọn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n jẹ́ mèrè yìí a máa jẹ́ ọmọ omi.
Bíi ninety percent wọn ọmọ Omi ni wọ́n, inú omi, àwọn ẹ̀mí tí wọ́n wá láti inú omi ni. Ẹ̀yà 11 ní ẹ̀yà wọn. Àbíkú àti èmèrè wọ́n súnmọ́ra wọn. Nítorí pé ìmíì tó bá ń wá in tó fẹ́ kójọ wòye pé ó kàn ṣe ń ṣeré wá wò náà ni, nítorí pé àwọn míì wà nínú wa, nínú ẹ̀yà ìwé èèyàn tàbí wà náà ayé tó yẹ pé bọ̀ra ni wọ́n.
Kai.
Nọ́mbà náà ẹ̀ lè mọ, kò sí tẹ́ ẹ lè fi mọ̀, ìmọ̀ nìkan lè fi mọ̀ pé ah, àánú ẹlòmíì fi máa ń ṣe bí yóò kàn lóbìnrin, yóò kì í mọ́lẹ̀, yóò bá sùn, yóò kì í lé mọ́lẹ̀ de oh gbére.
Dey play.
Gbére ọmọkùnrin ò kárí múra sí.
Tafàtafà.
Ẹ kó ta àwọn tó sọ fún yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀, alágbára làwọn náà. Ní tìbílẹ̀ tilẹ̀ Yorùbá.
Ẹ wá lọ rí àwọn àjẹ́ yẹn lọ́sàn-án báyìí.
Ẹ̀yin lọ́sàn-án gan náà ni.
Ẹ̀yin àti wọn wá jọ jókòó.
Wọ́n á sọ fún pé, "Ah, tí n bá débì kan tó ń pè lẹ́yìn ìdì lálẹ́ ẹ̀fẹ̀
ok ok ok
pé màá bá wọn ìyá mi ń bẹ̀." Ah, lóòótọ́ wọ́n bá nìkan nu wọn tiẹ̀ wá wà ní gathering ibi àwà yìí o. Ah, ẹ dákun, ẹ mọ́ mi.
Ìyá wa jẹ́.
Àjẹ́ ní wọ́n là jẹ́ làwọn. Ah, tọ̀, ẹ má bínú o, ṣé ẹ lè mọ ara wọn colleague yín yòókù o? Màmá ní kò sí ṣòro. Wọ́n bá fà mí lọ́wọ́, la bá wọ bí à ń sọ yìí.
Ẹ̀yin ìyá mi o.
Bá wọn á ní n lè dédé wọlé òkun kọ́ dúró náà o. Ah, mo ṣáà dúró. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n sọ fún mi pé bí n ti kí ẹ rèé o, bá ti ṣe rèé o. Mo á ṣe interview fún wọn.
Fáwọn àjẹ́.
Nínú tí mo wá fẹ́ fàyọ bẹ̀ Ohun tí mo wá fẹ́ fàyọ bẹ̀ ni pé wọ́n wá pé, ah, àwọn èèkàn ṣàjẹ́ lásán o, oríṣiríṣi ìlàjẹ́ tó wà o.
Lẹ́yìn àbí?
Ẹ̀yin tẹ̀yìn sì ti báwọn àjẹ́ sọ̀rọ̀ wọ́nà wọn tó tún jẹ́ nú ẹ̀mí yàtọ̀ sójú ayé bíi tirú tàwa yìí.
Àti rí reality. Ojú ayé ni o, kò ṣe inú ẹ̀mí o, kò ṣe inú ẹ̀mí.
Ṣé lóòótọ́ ni pé oríṣi àjẹ́ mẹ́ta?
Àwọn ẹ̀mí tí Ọbàtálá wà lábẹ́ wọn, àwọn ẹ̀mí yẹn wọ́n ní five zones.
Ẹkùn márùn-ún.
Ẹkùn ọ̀nà márùn-ún, ọ̀nà márùn-ún ni wọ́n ní. Lẹ́kùn kínní, ẹkùn kínní, kejì, sọ́nà márùn-ún. Wọ́n ní ẹkùn àkọ́kọ́, wọ́n ń pè ní Yi zone.
Izone.
Wọ́n ní V zone, wọ́n ní Bahi zone, wọ́n ní zone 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 tó tún kù. Ó gbọ́dọ̀ mọ báwo léegun ṣe jẹ́, nítorí pé ọjọ́ tí eégún, ọ̀rọ̀ eégún yanjú, ọjọ́ náà ni ọba àrìṣà gba ẹyẹ lọ́wọ́ ẹni tó lẹ́yẹ. Kí ẹ lè ní pé ìtàn Yorùbá ti jìnnà kọjá táwọn èèyàn ń sọ o. Wọn àìmọ̀tàn ní o, ìtàn Yorùbá ò lè sínú ìwé o.
Pé ìran Yorùbá ti wà more than 1,000 years ago.
More than 10,000 years síwájú kítàn tó dórí àwọn tá a tún sọ pé àwọn gangan ni wọ́n bẹ̀rẹ̀. Yorùbá ti wà síwájú wọn. Ẹni tó wà bẹ̀rẹ̀ pé sẹ́ni tó ń pè ní ayé, àwọn èèyàn ń ròyìn ẹ̀ ní ayé ò ṣe anybody. 90% ẹni tó láyé ń ṣe wọn, ayé kọ́ ló ń ṣe, ìbìlíìfù ẹ̀ ló ń ṣe. Yorùbá sọ pé ìgbàgbọ́ lẹ̀ fún ìgbàgbọ́ lè dì, ohun tá a bá gbà fún òun ló ń fúnni, ló ń di ni. Báwo lè jo ṣe dénú ọmọ èèyàn?
Aràn àbẹ́jọ?
Ejò ni o, ọ̀ràn kírun. Ejò ló wà nù wa. Kí lè jò, kí làrán ṣe nù wa?
Wọ́n ní bí èèyàn bá jẹun pé bí bá ń pààyàn, tí èèyàn bá yìí ti jẹun ní ìsìn pé pé ebi ń pa aràn.
Àbí ìdín ló tóbi ló dejò ló di Àṣírí ẹ̀kọ́ ni wípé kí ló gbé ejò sínú ọmọ ènìyàn? Tí gbogbo nǹkan bá parẹ́ nínú ayé, ẹ̀ lè pa ọmọ ilẹ̀. Kí lọmọ ilẹ̀? Ekòló, ejò, nǹkan nílùú òyìnbó gan, ṣé kò sí lọ́rùn?
Ó wà ńbẹ̀.
Ó ṣe wà kárí ayé, ó ṣe jóun ló kárí. Tẹ bá fẹ́ pa ejò, ẹ make sure pé pa o. Tẹ́ ẹ bá fi lè ti rí pa, ó máa ya picture ejò nú yín.
Ìyẹn aràn.
Bẹ́ẹ̀ ni, ṣebí connectivity ni wọ́n jọ mọ́ra wọn ní spiritual ejò and physical ejò. Ó máa ya picture ẹ̀. Tó bá rí ẹni ẹlẹ́yìn 20 ọdún, yóò ṣan tó ló dá mọ̀.
Kai.
Ìmọ̀ ẹ̀mí jẹ́ kó yé wa wípé kò sí ohun tó ń jẹ́ bíbọ rí o. Wọ́n ní orí ò tó bọ, wọ́n nítorí pé ẹni tó dá orí la máa ń bọ. Ọlọ́run nìkan lọ́ba tó tó bọ. Ọlọ́run nìkan ló lẹ́tọ̀ọ́ sí bíbọ. Wọ́n ní a kì í bọ orí, a máa ń bẹ orí ni. Ìbọ òrìṣà, kò sí tó ń jẹ́ ìbọ òrìṣà. Ìbà òrìṣà ló wà, ìbà òrìṣà.
Ṣe bà fòrìṣà.
Ṣe bà foríṣà ló wà. Wọ́n wá sọ ọ́ di ẹ lọ bọ òrìṣà. A kì í bọ òrìṣà, òrìṣà kì í ṣe Ọlọ́run. Ọlọ́run nìkan ló tó bọ. Ntẹ́mi sọ fún wa nìyẹn o. Ẹ̀kọ́ ẹ̀mí jẹ́ pé wáyé pé Ọlọ́run nìkan ló tó bọ, torí òun ló ní ẹ́, òun ló dẹ̀ ní gbogbo ohun tó tún dá yẹn náà.
Kò sí nǹkan kan tó tó bọ ju Ọlọ́run nìkan lọ. So a máa ń ṣe ìbà òrìṣà ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, ẹ̀yin olólùfẹ́ mi Ọlákúnlé Fásùgbà rèmí mímí mídòdò, ṣe dáadáa làbá yín. A ti ṣèlérí ṣáájú wípé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí rẹ lọ́dún 2024, á jẹ́ tí ó kùnná, á fọ̀ tí ó funfun. Mo ní àwọn tí ó jẹ́ onímọ̀, àwọn tí Èdùmàrè fún láǹfààní láti lè rí kí ni yóò ṣẹlẹ̀ lọ́la, wọ́n bá wa sọ̀rọ̀ níkànnì Yorùbá Gidi TV. Gbogbo wo lè mọ kí ló yẹ ká súnmọ́ lọ́dún yìí, kí ló yẹ ká sá fún nínú ẹ̀mí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ sà, ẹ kúṣẹ́ olóòtú. Ọlọ́run á ṣàlékún dáadáa fún yín.
Àmín.
Yóò sì máa tún gbé iléeṣẹ́ ìlárugẹ sí fún wa.
Àmín.
Yes sir.
Ọ̀gọ̀rọ̀ àwọn olólùfẹ́ mi fẹ́ mọ̀ yín. Àwọn kan ṣeé ṣe kí wọ́n ti rí yín rí níkànnì yìí, ó dẹ̀ ṣeé ṣe kí wọ́n má ì tí ì bá yín pàdé rí. Kí ló kọ yín?
Orúkọ mi ni Nájímù Kéwúnlá Kéwúyẹmí, tí gbogbo èèyàn mọ̀ sí Professor Kéwúnlá. So orúkọ mi nìyẹn.
Àwọn kan sọ pé bẹ́ẹ̀ bá sì rí Kéwú ńlá òun, ojú ọkùnrin ọ̀hún sì tutù, ó ní mọ̀ wípé ó gbóná bí àpáàrà.
Ọlọ́run nìkan ló gbóná, tútù náà ní gbogbo nǹkan.
Ẹ dákun, awòràwọ̀ ní ni, àáfàá ní ni, àbí kí ni ká pè yín gangan gangan? Irú ẹ̀dá wo lẹ jẹ́?
Gẹ́gẹ́ bí ìdáhùn tí mo máa ń dáhùn fún gbogbo èèyàn ní gbogbo ìgbà nígbà tí irú ìbéèrè yìí bá wáyé, mo máa ń jẹ́ kó yé wọn wípé mi ò kí ń ṣàwòràwọ̀, mi ò ń ṣe alágbègbà, mi ò ń ṣe babaláwo, iṣẹ́ mi kì í ṣiṣẹ́ àfáà, iṣẹ́ mi kì í ṣiṣẹ́ pásítọ̀, iṣẹ́ mi kì í ṣiṣẹ́ oníṣègùn, kò dẹ̀ ń ṣiṣẹ́ oníṣẹ̀ṣe.
Ṣùgbọ́n fẹ́ fara pẹ́ ẹ.
Kò lọ níbi kankan nu gbogbo ẹ̀. Àwọn èèyàn máa rò pé òun ni tàbí pé ó jọ, ṣùgbọ́n òun kọ́. Iṣẹ́ mi ni iṣẹ́ ẹ̀mí. Kí nìdí tó fi jẹ́ pé iṣẹ́ ẹ̀mí kò lọ pẹ̀lú nǹkan kan? Òun ni wípé òun nìpìlẹ̀, látara ẹ̀mí ni gbogbo ohun tó wà nínú ayé ti jáde.
Spirituality, spirit, àbí bò ni?
Spiritualism ni a máa pè é.
Spiritualism, okay.
Kó lè yé, ṣùgbọ́n spiritism ni.
Spiritism.
Bẹ́ẹ̀ ni. So torí pé ìyàtọ̀ wà láàrin spiritualism àti spiritism. So spiritualism òun ni gbogbo ẹni tó ya jáde lára spiritism, tí wọ́n fi spiritism jẹun tàbí tí wọ́n ń lo spiritism gẹ́gẹ́ bí religion. Spiritualism ni religion, under spiritism ló ti jáde. So spiritualism ni babaláwo, under spiritism ló ti jáde. Spiritualism ni Christian, ni àfáà mùsùlùmí, under spiritism ló ti jáde. Kí wàá ní spiritism? Spiritism òun ni tí Ọlọ́run fún Solomon.
Ṣe ìyẹn tún yàtọ̀ sí àwọn astrologers? Ìyẹn tó máa ń sọ̀rọ̀ nípa astrology.
Ẹ ṣe ní ìdí tí mo fi sọ pé ẹni pé mo gbé ọ̀rọ̀ yẹn lókè láti sọ pé mi ò ṣe kankan nínú gbogbo ẹ̀. So tó túmọ̀ sí wípé gbogbo ẹ̀ pátápátá ní under ẹ̀kọ́ wa ni gbogbo tó wà wà.
Bí ọmọ abẹ́.
Ẹ abẹ́ ni gbogbo ẹ̀ wà. Reason ni pé inú spiritism ni gbogbo ẹ̀ ti jáde. Kí ló ń jẹ́ spiritism? Tí bá ṣàlàyé, ẹ máa understand better. So tó jẹ́ spiritism òun ni ẹ̀kọ́ tí ó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀mí tó wà nídìí nǹkan kọ̀ọ̀kan. Ṣe mọ̀ pé ẹ̀mí lọ́lọ́run fi sí di prayer? Ọlọ́run gbàdúrà mi o, Ọlọ́run ṣàánú mi o, ẹ̀mí kan ló fẹ́ dáhùn bẹ́ẹ̀. Ẹ̀mí tó fẹ́ dáhùn bí prayer tẹ ṣe yẹn, látẹ̀ bá ti mọ ẹ̀mí yẹn, prayer tí màmá gbàjọ ẹni tó lọ ń gbààwẹ̀ 41 days.
Tó ti rẹ̀ mọ́lé, tó ṣe prayer, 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 ẹ̀yìn á kàn connect pẹ̀lú spirit ẹ̀ pé spirit lágbájá, ìwọ lọ́lọ́run gbé sí di nǹkan báyìí, bá mi yanjú ẹ̀. Adẹ̀ni, ah, báwo ni wọ́n ṣe morúkọ mi? Ṣe mọ̀ wípé tẹ bá fẹ́ gbà nǹkan lọ́dọ̀ government, ẹni tó mọ ìjọba, tó ti bá ìjọba ṣe, ẹ lè fi wé ẹni tó já sí pé ẹ̀ṣẹ̀ máa tò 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 kẹ́ tó dọ́dọ̀ ẹ̀. So bó ṣe rí nìyẹn.
Ṣáwá lè sọ wípé ìgbésí ayé ẹ̀dá ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí? Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí, ṣé lóòótọ́ ni pé gbogbo ẹ̀dá tó wà nínú ayé báyìí ló ti kọ́ gbogbo tá a bá ṣe nínú ayé lónìí àti kọ́kọ́ ṣe nínú ẹ̀mí kan?
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ìdáhùn wa sí àwọn àlàyé báyìí, ṣe rí inú ayé tá a wà yìí, ẹ̀kọ́ ẹ̀mí jẹ́ kó yé wa wípé gbogbo wa pátápátá la ti wá sáyé rí. Ẹlòmíì wá gẹ́gẹ́ bí ẹ̀mí tí ò tí ì wá gẹ́gẹ́ bí èèyàn. Ó ní ọkàn, ó ti wá lẹ́mìí, kò ì wá gẹ́gẹ́ bí ọlọ́kàn. Ẹni tó lọ́kàn, òun là ń pè ní àwọn tó ti ní soul.
Èèyàn.
Èèyàn, ẹranko, ẹranko, gbogbo àwọn yẹn ní soul. Ṣùgbọ́n ẹ̀mí ló general lórí gbogbo nǹkan. Ẹni tó sọ pé vegetarian lòun, ewé nìkan lòun fẹ́ máa jẹ, nínú ìmọ̀ ẹ̀mí, àwa pín ẹ̀mí sọ́nà mẹ́ta. Gbogbo nǹkan ẹ̀jẹ̀ tó lẹ́jẹ̀ tó lẹ́mìí, a pín sọ́nà mẹ́ta. A ní white blood, a ní red blood, a dẹ̀ ní colourless blood. White blood, òun ní ẹ̀jẹ̀ funfun, òun ló wà lára oje, òun lọ́yún, òun ní ikùn, ẹ̀jẹ̀ funfun ni. Ṣé ewé, ẹni tó wá sọ pé òun ò fẹ́ jẹ̀jẹ̀, ewé tó já ńkọ́? White blood ní ẹ̀jẹ̀ funfun ló jẹ yẹn. So tó bá sọ pé ẹni ò fẹ́ jẹran, á sọ pé òun ò fẹ́ jẹ red blood.
Ewé Mi gan máa ń pọ́n bí ẹ̀jẹ̀.
Bí ẹ̀jẹ̀, ṣe ti rí bẹ́ẹ̀? So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ní colourless blood. Colourless blood, òun ni atẹ́gùn tó ń jáde lẹ́nu wa, spirit ni. Òun gangan lọ́lọ́run. Ọlọ́run gangan ni ọ̀rọ̀ tá à ń sọ jáde lẹ́nu, ní tìtorí pé Ọlọ́run sọ pé tọ́lọ́run fẹ́ dá wa, Ọlọ́run sọ pé òun fẹ́ fi àrólé. Ẹni tó bá fẹ́ create àrólé, ṣe mọ̀ pé irú ẹni yẹn, ẹ̀yà irú bóun ṣe rí, irú ẹ̀ náà ló fẹ́ kó wà. Ó túmọ̀ sí pé àrólé Ọlọ́run ni wá lórí ilẹ̀. Ní ọjọ́ tí a bá ń ṣe tèṣù, that is the abala, mi ò fẹ́ sọ òyìnbó rárá.
Ẹ lè sọ, ẹ lè sọ,
ẹ fẹ́ sọ òyìnbó rárá torí pé mo fẹ́ràn Yorùbá púpọ̀.
Ó dà bẹ́ẹ̀.
Mo fẹ́ràn Yorùbá gan.
Ó dà bẹ́ẹ̀.
So Yorùbá náà máa ń sọ gbogbo ibikíbi tí n bá lọ. So ààyè tí Ọlọ́run wá fi wá sí ààyè wípé ìjọ tí abala ẹ̀gbẹ́ òsì Ọlọ́run, abala ẹ̀gbẹ́ òsì Ọlọ́run la máa ń pè léṣù, làwọn èèyàn máa ń pè léṣù.
Táwọn kan pè ní Sátánì.
Bẹ́ẹ̀ ni wọ́n máa pè ní Sátánì. Àwa gbà wípé èṣù nínú mo fẹ́ mo fẹ́ Ọlọ́run ni, nítorí pé ta lè ṣù, èṣù báwo ló fi já sí pé táwa bá fẹ́ sọ̀rọ̀, àwa kì í gbàyọ̀ǹda lọ́wọ́ èṣù ká tó sọ̀rọ̀ pé Ọlọ́run, mo wá ìṣọ́ lọ́dọ̀ ẹ torí kéṣù má dá sọ̀rọ̀ yìí. Spiritual sọ pé àrífín ni, pé ó rí dínkù agbára Ọlọ́run ká máa gbàyọ̀ǹda lọ́wọ́ kánsílọ̀ ká tó sọ̀rọ̀ níwájú president. Ẹ get ẹ, Ọlọ́run, mo wáṣọ lọ́dọ̀ ẹ, má jẹ́ kéṣù dá sọ̀rọ̀ mi. Tá lè ṣù? Ó ń dárúkọ èṣù níwájú authority, àrífín ni. Àwọn ò tiẹ̀, àwọn ò gbà kó wà rárá. Òun ni logic tá a fi believe yìí pé nínú ayé yìí o, ẹ̀kọ́ ẹ̀mí òun ni ọ̀nà ìmọ̀ tó yá sí pé téèyàn bá ti mọ̀ gẹ́gẹ́ bí ojú ọ̀nà wa wípé èèyàn á ní freedom, kò ní sí pé má ṣe léyìí, ṣe léyìí, kíní kan. So n tí ìmọ̀ ẹ̀mí tóun gbé wa tó fi dá yàtọ̀ lọ́tọ̀ tiẹ̀ nìyẹn.
Ntí mẹ̀mí fi dá yàtọ̀ ní
Tó fi dá yàtọ̀, tó fi dàbí wípé ó jẹ́ ìmọ̀ kan lọ́tọ̀. Meanwhile, kò kí ń ṣe nǹkan kan tuntun lọ́tọ̀, bí kò ṣe wípé òun ló ní kọ́kọ́rọ́ ìpìlẹ̀ ìmọ̀, ìpìlẹ̀ gbogbo ohun tó wà, ló fi já sí pé nínú ìmọ̀ ẹ̀mí ni ò ti sí nǹkan kan tá a máa máa wá tá ò ní rí dáhùn sí.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ni tó ti ṣe iṣẹ́ ìwádìí, tẹ́ ti gba ẹ̀kọ́ nípa ìmọ̀ ẹ̀mí tó bẹ́ẹ̀ gẹ́, tí àwọn èèyàn ń ṣe ìmọ̀, tí wọ́n ń ṣe tó ń ṣe àwọn èèyàn ní kàyéfì, tó sì jẹ́ pé ń bá gbìyànjú láti súnmọ́ yín gbọ́ díẹ̀, tàbí tẹ́ ẹ bá fi kínkín orí abẹ́rẹ́ hàn ní ó mọ̀ pé nǹkan ń bẹ. Àwọn ẹ̀mí wo lẹ ti bá jẹ lérewé, tẹ́ ẹ ti bá mu lérewé, tẹ́ ẹ ti bá mu lẹ̀, tàbí tẹ́ ẹ ti jọ ṣe nǹkan papọ̀?
Ẹ ṣe. Ẹ mọ̀ pé mo sọ, mo máa ń láì bẹ́ẹ̀ ṣe máa ń béèrè béèrè púpọ̀, nítorí pé ìbéèrè yín yẹn máa ń jindò, ó túmọ̀ sí pé ẹ̀yin náà mọ̀ tẹ́ ń ṣe.
Ẹ ṣeun.
Ṣẹ́ni tó wà ń bẹ̀ ni pé ní tí mo máa ń sọ fún àwọn èèyàn, tí mo fi máa ń sọ ní gbogbo ìgbà wípé ẹ̀kọ́, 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 òun ní ìbéèrè tẹ́ ìbéèrè yìí. Ṣẹ́ni gbogbo ẹni tó bá ti lọ draw external force, agbára míì tó bá ti lọ gbé wọnú ayé ẹ̀, ń tọ̀hún ti níṣòro.
External force, agbára mi.
Bẹ́ẹ̀ ni. Kí lágbára míì?
Níjọ́ tí Ọlọ́run dá gbogbo wa tá à ń bọ̀ nílé ayé, Ọlọ́run ti fún wa ní gbogbo tá a fẹ́ lò, gbogbo ẹ̀ ló wà nínú ara wa bá ṣe wà yìí. Tó bá ní sánmọ̀ méje, inú ara ọmọ èèyàn ló wà. Tó bá nílẹ̀ méje, inú ara ọmọ ènìyàn ló wà. Mo ń sọ̀rọ̀ spiritually fẹ́ni tó wà spiritual. Ṣe ti understand? So wọ́n máa lè gbọ́ mi yé dáadáa.
Yóò máa clear sáwọn.
Yóò máa clear pé yes.
ju àwa lọ.
Ah, ó yẹ ẹ̀yin náà wà spiritual, ẹ̀yin náà wà spiritual now. So agbára tí Ọlọ́run ti wá fún wa yìí, èyí tó kéré jù nínú agbára yẹn tí àwa wò pó kéré jù, òun ló wúwo jù. Òun ni ọ̀rọ̀ táwọn spirit sọ. Àwọn ẹ̀mí mímọ́ sọ lọ́jọ́ kan, wọ́n ní pé àwọn máa ń wo àwọ̀ èèyàn, àwọn dẹ̀ máa ń gbọ́ Ọlọ́run tóbi fún wa. Ìwé ha, Ọlọ́run ṣiṣẹ́ fáwọn kìíní yìí. Ṣé àwọn pé kò sí bí spirit kan ṣe lè tóbi tó, èèyàn ló máa lò.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó gọ̀ ní spirit ń lò.
Èèyàn ní ń control
spirit. Èèyàn ló ń control ẹ̀mí. Ẹ̀mí tó ń gbénu yín, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń sọ fún pé ó yá, mo fẹ́ dìde, ó yá, mo fẹ́ lọ sílé, mo fẹ́ lọ jẹun, mo fẹ́ jáde, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ Ó yẹ kí n tọ̀.
Ó yẹ kí n tọ̀. Kódà bí èèyàn bàbá ìyàwó èèyàn lò.
Mo fẹ́
Mo rò pé tó tẹ̀ mọ́.
So èèyàn ẹ̀mí tó ń gbénu wa yẹn, ẹ̀mí yẹn wà ní agbára. Ṣe rí ní ọjọ́ tí ẹ̀mí yẹn ò bá ti gbọ́n, òun ni yóò wà lọ wá agbára ẹ̀mí níta, á wá gbé wọnú ayé ẹ̀, agbára yẹn á bẹ̀rẹ̀ sí fún ní májẹ̀mú. Ló fà á ló fi já sí pé ẹ̀kọ́ lèmi kọ́. Kò sí inú ilé kan tí àwọn ẹ̀mí Ọlọ́run sọ wípé ó wà, nítorí pé àwọn lójú wọn kálẹ̀ tí wọn ò jẹ́ ká kẹ́kọ̀ọ́ gbabẹ̀. Tí wọn nǹkan tó dé wà nínú ẹ̀kọ́ tiwa ni pé wàá kọ́, wọ́n á dẹ̀ mú ẹ lọ rí wọn. Àwọn kan wà o, alágbára orí ilẹ̀ ni wọ́n máa ń dúnkokò máa wọn yẹn, wàá rí wọn, wàá dá wọn mọ̀.
Wọ́n náà wọ́n tẹ́jọ́ ríra báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹ ríra, ẹ máa rí ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kò ní lè ṣókùnkùn sí yín, torí pé tó bá ṣókùnkùn sí yín, ẹ máa bọ́ sọ́wọ́ wọn, á dẹ̀ tàn yín jẹ. Ṣùgbọ́n látara ìmọ̀ tẹ́ bá ti mọ̀ pé òkè ni mo máa ń sọ pé a máa ń mọlé ayé gbé ni. Ẹ pé mo máa ń sọ Àmọ̀gbé ni, a kì í ṣàràgbé.
Pé àmọ̀gbé láyé. Kì í ṣàràgbé.
Ẹni bá rà wúrà ràkúrà. So bọ̀ ẹni tó bá mọ̀ ọ́, ó ti mọ̀ pé òkè báwọn eléyìí ṣe rí leléyìí, báwọn eléyìí ṣe rí leléyìí, á mọ báwo ló fẹ́ manage ìgbésí ayé tiẹ̀ tí kò ní ní ìṣòro kankan láti bá wọn ṣe. So ló fi já sí pé nígbà tí àwa kẹ́kọ̀ọ́, èmi ò ní májẹ̀mú pẹ̀lú ẹ̀mí kankan o, pé má ṣu má tọ̀ ní tó gbọ́dọ̀ ṣe rè. Kò sí ẹ̀kọ́ ẹ̀mí kọ́kọ́ tako.
Pé kò gbọdọ̀ sí èèwọ̀.
Spiritism sọ pé kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, wípé báwo lẹ̀mí kan ṣe máa lágbára, Ọlọ́run tó dá ẹ, tó dá wọ àtẹ̀mí yẹn, kò pàṣẹ fún ẹ. Ọ̀sọ̀ ẹ̀mí kan ní àwa gọ́fà ní ẹ, ó ti mú ẹ lẹ́rú nìyẹn. So ló fà ló fi já sí pé ní tí spiritual àkọ́kọ́ gbé wá ni tí spiritualism ní wọ́n pé spiritual àbí spiritism, ẹ ti máa gbọ́ yé pé nǹkan kan náà ni mo ó ti clear.
Ó ti clear sí ara.
So ní tí spiritual gbé wá ni pé ní táwa gbé wá báyìí nísìn, òun ni spiritual freedom. Bẹ́ẹ̀ Òmìnira nú ẹ̀mí.
Òmìnira nínú ẹ̀mí.
Spiritual slavery ní tó ti wà nú ayé ti pẹ́. Spiritual slavery ní kẹ́nìkan lọ fi ìgbésí ayé ẹ̀ ṣiṣẹ́ láti àárọ̀ ọjọ́ ẹ̀, kó dẹ̀ pàdé ẹnìkan, kó dẹ̀ sọ́ dolòṣì. Spiritual slavery ni.
Wọ́n lè ní kó lọ ta gbogbo ohun tó ní kó.
Wọ́n á dẹ̀ fi gbowó lọ́wọ́ ẹ̀. Spiritual slavery ni kí n sọ wípé ẹ ó yá o, gbogbo iṣẹ́ tó bá ti ń ṣe ẹ kò tó lè náwó, ẹ ó yá, máa kó wá fún mi.
First fruit.
Ẹ ó depend lórí understanding. Mi ò ń takùn kankan, but ó depend lórí understanding kálukú.
Èmi kàn ro lọ bẹ̀ ni. Èmi kàn Ẹlòmíì ò ní ro lọ bẹ̀, èmi kàn ro lọ bẹ̀.
Ó depend lórí ibi tẹ bá tú sí. Ibi tí kálukú bá ṣàtú sí bọ̀, èmi ò fẹ́ takùn kankan, bọ̀ mo fẹ́ sọ òótọ́. Ṣe àwọn pé kò sí bòótọ́ yìí fẹ́ jáde lọ́jọ́ míì tí ò ní fẹ́ máa wọnú ara wọn. So ló fà ló fi já sí pé gbogbo àwọn ẹ̀mí tí a ṣalábàápàdé wọn àti gbogbo zones of power tí wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn agbára wà ń bí o, àwọn eléyìí làwọn tó ní ilẹ̀ tó ń pè lẹ́lẹ́yẹ original, yàtọ̀ sí pé wọ́n ya fíìmù fún yàn. Àwọn eléyìí ní kinní kan kò ṣojú àlá. Ẹnìkan torí ẹ̀ wá mi wá láti ìlú tó jìnnà wípé àwọn àgbàlagbà kì í ṣojú àlá. Mo ní kì í ṣojú àlá, ojú ayé ni, ṣùgbọ́n kò ń ṣe tójú ayé tó tún rò yẹn o. Mo ní tójú ayé tó tún rò yẹn náà, fíìmù ló tún bá dé, ọ̀tọ̀ tún nìyẹn náà. So gbogbo ẹ mọ̀, ó kọjá òye ẹ̀dá.
Ẹ sà, ẹ ti jọ ní bí kẹ́ ẹ jọ ní dialogue pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àjẹ́, tẹ́ ẹ jọ sọ̀rọ̀ báyìí, tẹ́ ẹ jọ ṣe papọ̀ rí?
Bẹ́ẹ̀ ni, tí èèyàn dẹ̀ rí ṣe lóòótọ́, ẹ mọ̀ tí àwọn wá kiri.
Pé ṣé lóòótọ́ làjẹ́ wà?
Ṣẹ̀mọ̀ táwọn wá kiri tó jẹ́ ká opportunity yìí, spiritual researcher ni wá. A máa ń wá ìwádìí nínú ẹ̀mí wípé àwọn wo la lágbára nínú ẹ̀mí. Níta dẹ̀ bá dọ́dọ̀ wọn náà nìyẹn pé kí lẹ̀yin àwọn ẹ̀mí báyìí báyìí báyìí, wọ́n láwọn làwọn nílẹ̀. Wọ́n wá ń júwe fún wa wípé nínú àwọn tí àwọn ń bá ṣe o, tó bá àwọn ṣe o, tó dẹ̀ táwọn dẹ̀ fi agbára sí lọ́dọ̀ àwọn báyìí báyìí wà níbi báyìí. Àwọn náà júwe fún wa, àwọn spirit ló ń júwe fún wa.
Pé àwọn ìyá mi wà.
Àwọn spirit ló ń júwe fún wa o.
Wọ́n wọ́n tún júwe location wọn.
Pé èèyàn Ẹ náà máa sọ tó máa sọ àdírẹ́sì, sọ ibi tí wọ́n wà báyìí báyìí, tó.
Wọ́n sọ gbogbo everything tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ pé àwọn tó wà níbi báyìí o. Ẹ mọ̀, gbogbo nǹkan ló wà lọ́ndà spiritism. Àwọn spirit of science wà, spirit of technology wà, àwọn tó ní ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ ẹ̀rọ, ìmọ̀ gbogbo nǹkan. So àwọn tí wọ́n wá wà ní ìdí ilẹ̀, àwọn iná sọ pé òkè àwọn tó ń control ilẹ̀ táwọn èèyàn ń bẹ̀rù rèé o, bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rù wọn yẹn kọ́ o, bẹ́ẹ̀ kọ́ náà ṣe rí o, wọ́n ń ṣèyàn búburú o.
Wọ́n wá define tán pè láwọn ẹ̀yà mi fún yín.
Àwọn fúnra ara wọn ni wọ́n wá define, àwọn kọ́kọ́ define wọn fún wa pé wọ́n ṣe rí rèé. Káwọn yẹn fúnra ara wọn tó wá jẹ́wọ́ ara wọn. Yes sir.
Description ló ṣíájú.
Bẹ́ẹ̀ ni, síwájú ká tó rí.
Definition wá Tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹ mọ̀ pé ẹ̀kọ́ ẹ̀mí òun máa ó máa wá ìdí kanlẹ̀, àwa máa fẹ́ rí gbogbo nǹkan, kò ní sí ìrújú. A máa ń ṣe ìwádìí wa gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe máa ń ṣèwádìí ni. Bónímọ̀ ìjìnlẹ̀ ṣe máa ń ṣèwádìí ni pé wọ́n á ṣèwádìí ń bí, wọ́n á tún lọ ṣèwádìí ń bò míì. Ìwádìí yẹn dẹ̀ gbọ́dọ̀ jẹ́ nǹkan kan náà. Ẹ̀yin náà dẹ̀ máa ṣe lọ́dọ̀ yín, á dẹ̀ jẹ́ nǹkan kan náà. So ló fi já sí pé nínú gbogbo àwọn ìmọ̀ yẹn, mímọ̀ gbogbo àwọn kinní yẹn, kò ń ṣe connectivity làwa ń ṣe o, àwọn ò connect o, àwa ń learn. Ṣé ní gbogbo tẹ bá dẹ̀ ti mọ àṣírí ẹ̀, à ń kẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Gbogbo tẹ bá ti mọ àṣírí ẹ̀, kò lè ṣókùnkùn fún yín mọ́. So ló fi já sí pé tí bá sọ fún yàn pé à mi ò múlẹ̀, mi ò ṣe kíní kan, ẹlòmíì ò ní gbàgbé, ẹlòmíì torí ẹ̀ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi. Tó bá kẹ́kọ̀ọ́ tó máa rí pé ah, kò sí múlẹ̀ lóòótọ́, kò sí májẹ̀mú kankan, ìyàwó mi ò kú, ọmọ ò kú, wọn ò béèrè kankan lọ́wọ́ mi, wọn ò fún mi ní májẹ. Nínú ẹ̀kọ́ wa kò sófin kankan, kò sí òfin kankan, ẹ ò gbọ́dọ̀ ṣe nǹkan kan, kò sí. Gbogbo tó bá ti mọ̀ pé kò ní di gbèsè sí ẹ lọ́rùn láyé tó máa padà wá, òun ni kò máa ṣe. Tó bá ti mọ̀ pé mi ẹ gbé láti jẹ gbèsè tó bá padà wá nínú ayé mi, ó yá máa ṣe. Nítẹ́kọ̀ọ́ wa máa sọ ní tiẹ̀ nìyẹn. Kò sófin. So kò sófin.
Ó dà, èmi ti ṣe interview fáwọn àjẹ́rí.
Ok, àwọn àjẹ́.
Wọn kì í ṣe pé àwọn àjẹ́ ló pè mí o. Àwọn kan ló sọ fún mi pé àwọn àjẹ́ àwọn wà níbí báyìí o, àwọn wọ̀nyẹn náà alágbára ni wọ́n.
Ok, àwọn tó sọ fún yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀, alágbára làwọn náà. Ní tìbílẹ̀ tilẹ̀ Yorùbá.
Ẹ wá lọ rí àwọn àjẹ́ yẹn lọ́sàn-án báyìí.
Ẹ̀yin lọ́sàn-án gan náà ni.
Ẹ̀yin àti wọn wá jọ jókòó.
Wọ́n á sọ fún pé tí n bá débì kan tó ń pè lẹ́yìn ìdì lálẹ́ ẹ̀fẹ̀,
Ok ok ok
pé màá bá wọn ìyá mi ń bẹ̀. Ah, lóòótọ́ wọ́n bá nìkan nu wọn tiẹ̀ wá wà ní gathering ibi àwà yìí o. Ah, ẹ dákun, ẹ mọ́ mi.
Ìyá wa jẹ́.
Àjẹ́ ní wọ́n là jẹ́ làwọn. Àtọ̀, ẹ má bínú o, ṣé ẹ lè mọ ara wọn kọ̀líìgì yín yòókù o? Màmá ní kò sí ṣòro. Wọ́n bá fà mí lọ́wọ́, la bá wọ bí à ń sọ yìí.
Ẹ̀yin ìyá mi o.
Bá wọn á ní n lè dédé wọlé òkun kọ́ dúró náà o. Ah, mo ṣáà dúró. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n sọ fún mi pé bí n ti kí ẹ rèé o, bá ti ṣe rèé o. Mo á ṣe interview fún wọn.
Fáwọn àjẹ́.
Nínú tí mo wá fẹ́ fàyọ bẹ̀ Ohun tí mo wá fẹ́ fàyọ bẹ̀ ni pé wọ́n wá pé àwọn èèkàn ṣàjẹ́ lásán o, oríṣiríṣi ìlàjẹ́ tó wà o.
Lẹ́yìn àbí?
Pé àjẹ́ funfun làwọn.
Ok, pàjẹ́ dúdú náà wà.
Ṣé Náà sì tún wà.
Àjẹ́ pupa wà. Ẹ ṣé.
Ẹ̀yin tẹ̀yìn sì ti báwọn àjẹ́ sọ̀rọ̀ wọ́nà wọn tó tún jẹ́ nú ẹ̀mí yàtọ̀ sójú ayé bíi tirú tàwa yìí.
Àti rí reality. Ojú ayé ni o, kò ṣe inú ẹ̀mí o, kò ṣe inú ẹ̀mí.
Ṣé lóòótọ́ ni pé oríṣi àjẹ́ mẹ́ta ló wà?
Ẹ ṣe, á máa dà fún yín pẹ̀lú ìbéèrè tẹ́ ìbéèrè yìí o.
Àmín o.
Kí ni yìí ń dá àwọn èèyàn láàmú, àwọn èèyàn dẹ̀ máa ń bọ́ sọ́wọ́ lórí ẹ̀ látara understanding tí wọ́n ní. Mo fi ní àbí kí èèyàn kọ́kọ́ understand ayé, tí yóò bá mọ ayé gbé á. Àwọn àjẹtẹrí lẹ́yìn dì, ṣé wọ́n real?
Wọ́n lọ ní ọ̀fífẹ́ gan máa wá bá àwọn.
Nígbà tí bàbá wọn ní òrìṣà tó máa jẹ, ó dẹ́yìn ìdì.
Wọ́n dọ̀dọ̀ yín bí.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ.
Pé kódà àwọn làwọn
Màá sọ àwọn àjẹtán jẹ́, màá sọ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ fún yín. Ẹ mọ̀ pé ẹni tó wọ́n ní kinní kan lọ̀gá onírìnkùnrin lọ̀gá kinní kan, mi rántí pé máa ń sọ kinní yẹn. Ṣe rí àwa, a ní àwọn tó já sí pé gbogbo ìtàn ayé ṣojú wọn, kò sí ìtàn tó sọnù lọ́dọ̀ wa, kò sí.
Níbo ìṣẹ̀dá ayé.
Kò sí ìṣẹ̀dá tó sọnù. Bí ọjọ́ tọ́lọ́run dá ayé, àwọn ẹ̀mí Ọlọ́run ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ níjọ́ náà, níjọ́ táwọn ti wà. Wọ́n ní pé bọ́lá ṣe ti dá ayé tó ti dá àwọn, wọ́n ní gbogbo tó ṣẹlẹ̀ pátá, gbogbo ẹ̀ ló wà ní rẹ́kọ̀d. Wọ́n dẹ̀ máa ń jẹ́ ká wọn ibi táwọn wá fọ́nì sí pé wọ́n á jẹ́ ká rí bọ̀. Ẹ má jẹ́ jìnnà ń bẹ̀ yẹn, ẹ jẹ́ ń sọ tí mò ń sọ lọ. Kí ni mò ń sọ lọ ni wípé ẹ̀yìn dì, àwọn àjẹ́ tó wà ń bẹ̀, mi ò mọ bẹ́ẹ̀ ṣe understand wọn, bọ̀ tí n bá ṣàlàyé ẹ máa rí pé nǹkan kan náà ni. Àwọn àjẹ́ yẹn, àwọn àjẹ́ Ọbàtálá ni.
Ọ̀tọ̀ ni wọ́n ń kira wọn pé àjẹ́bàtálá.
Àjẹ́bàtàrìṣà.
Àjẹ́bàtálá.
Àjẹ́bàtàrìṣà.
Wọ́n ní àjẹ́bàtàrìṣà.
Àjẹ́bàtálá náà máa jẹ́.
Àjẹ́takuntakun lóde ìrànjẹ́.
Báwo ló ṣe wá jẹ́? Bó ṣe jẹ́ ni wípé máa sọ̀rọ̀ díẹ̀ tó jẹ́ títa, máa fèyí tó kù síkùn kó jẹ́ tẹ̀kọ́.
Èyí tí gbogbo ayé lè gbọ́ ní gbangba.
Gbọ́yé, Tí a dẹ̀ ṣe déédéé tí àwọn yẹn sọ, tẹ́yìn náà máa fi mọ̀ pé no, ní tí wọ́n sọ ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣé yẹn gangan ni tí wọ́n ń pè lẹ́lẹ́yẹ? Torọ́tọ̀ làjẹ́, ọ̀tọ̀ lẹ́lẹ́yẹ. Àjẹ́ làwọn tẹlọ bá àbí àjẹ́ làwọn pera wọn àbí?
Bẹ́ẹ̀ni.
Wọn ò pera wọn lẹ́lẹ́yẹ.
Wọ́n á sọ pé lẹ́yẹ bẹ́yẹn ṣá.
Ọ̀rọ̀ pẹ̀sẹ̀ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó pọ̀ gan ni o.
Àfi bá a bá tún padà lọ tuntun ọ bí.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, but ẹ jẹ́ kí n yanjú ẹ̀ tó lọ́rọ̀ tó ó fẹ́ ni. Ṣẹ́ni tó wà ń bẹ̀ ni pé Ọbàtálá, kò sáyè fún mi, kò ń ṣe inú yàrá akẹ́kọ̀ọ́ la wà tí màá lè ráyè fẹ̀, tí màá ráyè bọ̀. Ẹ jẹ́ kí n kàn mú díẹ̀ díẹ̀, tó máa yé wa.
ẹ rí lórí. Ẹ kàn rí lórí.
Ọbàtálá ó kẹ́kọ̀ọ́, ó sì ní agbára, ó dẹ̀ ní opportunity sí àwọn ẹ̀mí kan. Àwọn ẹ̀mí tí Ọbàtálá wà lábẹ́ wọn, àwọn ẹ̀mí yẹn wọ́n ní five zones.
Ẹkùn márùn.
Ẹkùn ọ̀nà márùn, ọ̀nà márùn ni wọ́n ní: lẹ́kùn kínní, ẹkùn kínní, kejì, sọ́nà márùn. Wọ́n ní ẹkùn àkọ́kọ́, wọ́n ń pè ní He zone.
E zone.
Wọ́n ní V zone, wọ́n ní Bahi zone, wọ́n ní zone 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 tó tún kù. Ẹ fẹ́ kọ́ gbogbo ẹ̀kọ́ tán bí ní. Under àwọn márààrún yẹn ni Ọbàtálá ti govern, ló jẹ́ kí Ọbàtálá láṣẹ lórí gbogbo òrìṣà, nítorí pé àwọn ẹ̀mí yẹn wọ́n yára gan, wọ́n dẹ̀ wà powerful. Téèyàn bá fẹ́ bá wọn rìn, aṣọ funfun lèèyàn ó máa wọ̀.
Bí tọrùn mi.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ náà fẹ́ràn funfun púpọ̀.
Èmi mọ̀ kàn láìkí ẹ̀ mọ́ ni.
Àwọn ọlọ́pàá ẹ̀wọ̀n pé tó bá fẹ́ràn funfun, ọ̀rọ̀ ẹ̀fìn yẹn lẹ̀bẹ̀ ṣáàyè ká kúrò ńbẹ̀ bí táà ń lọ́kọ́ nìyẹn.
Ká mọ̀ yàbẹ̀.
Ká má tún yàtọ̀ ẹ̀wọ̀n
Ẹ̀yin náà fẹ́ràn funfun torí funfun ní ilé yìí o. Ilé funfun lé yìí o.
Gbogbo ilé àjálẹ̀ kí nǹkan kan funfun funfun náà. So nǹkan tó wà ń bẹ̀ ni pé Ọbàtálá wá, ẹni tí ó bá mọ ìpìlẹ̀, tó mọ ta lọ́bàtálá, ó gbọ́dọ̀ mọ báwo léegun ṣe jẹ́. Mo ń sọ̀rọ̀ lórí ìjókòó ìṣàn pé spiritual sit, ìjókòó ẹ̀mí ni mo wà.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe ìjókòó ẹ̀sìn mi, kò ń ṣe ìjókòó èmi.
Irọ́ o.
Ìjókòó ẹ̀mí ni.
Ẹ̀mí.
Ìdáhùn gbogbo ìdáhùn tí wọ́n dáhùn, mi ò fẹ́ kí anybody fi tí nǹkan mi Àbí tí nǹkan kan kó mọ̀ yìí pé àyè ẹ̀kọ́ la wà yìí, yàrá akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ tiwa, ẹ̀kọ́ nìkan ni.
Etí ẹ̀sìn gbọ́.
So ó gbọ́dọ̀ mọ báwo léegun ṣe jẹ́, nítorí pé ọjọ́ tí eégún, ọ̀rọ̀ eégún yanjú, ọjọ́ náà ni ọba àdìsá gba ẹyẹ lọ́wọ́ ẹni tó lẹ́yẹ. Ẹyẹ tí ọba àdìsá wá gbà, ó wá jẹ́ ẹyẹ white, ló fi já sí pé gbogbo àjẹ́ tí ó jáde lọ́ndà Ọbàtálá láyé, àjẹ́ white ni. Níjọ́ wo làjẹ́ wá di pupa?
Ojú ò ló di dúdú.
Àwọn kan wà, ará abìkan la máa ń pè wọ́n, nítorí pé kò ṣàyè ẹ̀kọ́, mo kàn fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ni. Ará abìkan.
Ẹ fẹ́ sọ ara
ará abẹ ibi tó jẹ́ gangan, torí pé à ń kẹ́kọ̀ọ́ àsínú yàrá kẹ́kọ̀ọ́, à ń ṣàǹfààní ìmọ̀ ni. Ọ̀tọ̀ là ń kẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ làǹfààní ìmọ̀. Àǹfààní ìmọ̀ lélẹ́yìí tá à ń ṣe, kálukú ń jẹ díẹ̀díẹ̀.
Bí ìrún.
Ẹ pé Gbàmú ṣàgbà díẹ̀ mu.
Ń ṣàjàre lórí.
So àwọn tí a wá sọ yìí, àwọn ará ibi ibẹ̀ yẹn, nígbà tó dọ́dọ̀ wọn, tó tí ẹyẹ dọ́dọ̀ wọn, torí pé àwọn ẹ̀mí ọlọ́jẹ́ kó yẹ wá pé ẹyẹ tó ń fò láàrin ibì kan síbì kan, gẹ́gẹ́ bó ṣe rìn nígbà tá à ń wo ìtàn tó ráwà máa rí ìtàn gbogbo nǹkan, kò sí bẹ́ẹ̀ níbọ̀dé ṣe lè háìdì tó àyàfẹ́ wa ni. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ẹni yìí o, ìgbà tí ó kúrò lọ́dọ̀ Ọbàtálá, ó dé ọ̀dọ̀ àwọn ẹni yẹn, wọ́n ní ohun tó fi rìn, ó lo 1400 years tó fi rìn láàrin ibì kan síbì kan. Kẹ́ lè ní pé ìtàn Yorùbá ti jìnnà kọjá táwọn èèyàn ń sọ o. Wọn àìmọ̀tàn ní o, ìtàn Yorùbá ò lè sínú ìwé o.
Pé ìran Yorùbá ti wà more than 1,000 years ago.
More than 10,000 years síwájú kítàn tó dórí àwọn tá a tún sọ pé àwọn gangan ni wọ́n bẹ̀rẹ̀, Yorùbá ti wà síwájú wọn. So lọ́rọ̀ kan, ìgbà tí ó gba eégún, wọ́n yanjú ọ̀rọ̀ eégún jàre, wọ́n yanjú ọ̀rọ̀ eégún, wọ́n yanjú ọ̀rọ̀ ẹyẹ lọ́jọ́ náà, ó wá gba ẹyẹ funfun. Ẹyẹ tó wá gbà lọ́jọ́ náà, ó wá transfer ó dọ́dọ̀ àwọn kan. Ọ̀dọ̀ àwọn tó dé yẹn, èèyàn méjì ló lọ gba ẹyẹ yẹn. Ó wá padà dìjà láàrin àwọn méjèèjì. Ìtàn bẹ́yẹ ṣe di pupa ni mo ń sọ yẹn o. Àwọn méjì wá bẹ̀rẹ̀ sí jọ fà á láàrin ara wọn. Èmi ni èmi mo kọ́ dé, èmi náà kọ́ fà lé lọ́wọ́, èmi ni mo gbà á ṣèkejì. Níbi tí ọwọ́ wọn ti dọ̀tí ara ẹyẹ yẹn, Ni wọ́n fi sọ pé ẹyẹ di pupa. Dá ẹyẹ ẹyẹ ẹgẹ pé ẹyẹ di pupa. Mò ń sọ̀rọ̀ ẹ̀mí ni o, but àwọn tó bá wà nínú ẹ̀mí, wọ́n máa gbọ́ mi yé gan pé "Ah!"
Pé ó deep ju.
Ju ọ̀rọ̀ ẹgbẹ́ àwọn àjẹ́ funfun, àjẹ́ pupa, àjẹ́ dúdú. No, no, spiritually, kò sí tó ń jẹ́ àjẹ́ funfun, àjẹ́ dúdú, àjẹ́ pupa. Àwọn tó jẹ́ tó ń sọ pé àjẹ́ funfun làwọn, wọn ò parọ́. Ìdí tí wọ́n fi parọ́ ni pé àjẹ́ tó Bàtálá rí, ibi tí wọ́n rí mọ́ nìyẹn, wọn ò parọ́. Wọn ò rí kọjá white bed, but ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀sìn gẹ̀ẹ́sẹ̀ báyẹn.
Ó clear.
Meanwhile, àjẹ́ yìí táwọn ń ṣe yẹn, ẹyẹ physical làwọn ṣe ń sọ̀rọ̀ ẹ̀ níbi tí àwọn
Ẹ má ẹ ń sunlẹ̀, ẹ ń sunlẹ̀, bàbá.
Níbi tí ìjòkó bá ti di ìjòkó ṣòromaga, ah.
Òṣòro mọ̀ǹgà.
Àti ìwé tún lẹ́yìn túmọ̀ sí.
Mi ò mọ kankan.
Gbogbo ìtẹ̀sàmọ̀ yẹn náà ṣá. Tó bá dìjòkó wọn, kò ń ṣe gbogbo orú báyẹn mọ́, kò ń ṣe gbogbo báyẹn, because tí àwọn tí wọ́n jẹ́ àjẹ́ original bá fẹ́ perform, àwọn àjẹ́ tẹ̀yìn sọ yìí, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ tí ẹ bá wà nínú ilé yín, ṣé wọ́n lè send message sí yín kẹ́ẹ̀dẹ̀ rí live?
Ok, bí wá bí irú.
Lápèjúwe ńsìn, ẹ máa bá pè rárá báyìí ni ẹ kọ lẹ́tà, ẹni kan sign ẹ̀. Àwọn àjẹ́ tẹ̀mí sọ yìí, èmi ẹ máa kọ lẹ́tà, àwọn dẹ̀ máa sign ẹ̀ within láàrin second.
Èèyàn kàn jọ sọ̀rọ̀ pé àmú ẹ wà, àmú wà ní Badagry, ẹ sáré sign lẹ́tà yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n á dẹ̀ sign ẹ̀, tẹ̀lé máa rí logo wọn, stamp wọn lórí ẹ̀.
Láì jẹ́ pé wọ́n scan ẹ̀.
Scan ó dà pé ẹ rò pé you think I dey play, you think I'm playing. Ẹ wọ ẹ fẹ́ fi yẹn lẹ́jà rẹ mẹ́ kó lẹ̀ ṣe ní point mi láyé fayọ̀ ní kẹ́kẹ́ ká sọ ibi tí mò ń lọ. Ibi tí mò ń lọ ni wípé àwọn ṣe ní tí wọ́n ń pè ní ayé gangan, ayé ò gbọ́dọ̀ ṣe yan o.
Ayé ẹ má ṣe mí o.
Ṣe ní gbogbo ẹni tó ń lọ sí ayé, ẹ má ṣe mí náà o, èmi náà ò fẹ́ má ṣe olólùfẹ́ gbogbo wa o. Ṣe ní tó wà mẹ́rin pé ṣe ní tó ń pè ní ayé, àwọn èèyàn ń ròyìn ẹ̀ ní ayé ò ṣe anybody. 90% ẹni tó láyé ń ṣe wọn, ayé kan ló ń ṣe, ìbìlíìfù ẹ̀ ló ń ṣe. Yorùbá sọ pé ìgbàgbọ́ lẹ̀ fún, ìgbàgbọ́ lè dì. Ohun tá a bá gbà fún, òun ló ń fúnni, ló ń di ni.
Wọn bá gbà fún ní fúnni tí di ni.
Òun ló ń di ni. Believe ló ń fún àwọn èèyàn problem. Ok, a jọ wà ní mọ́sálásí àbí church, ẹni yìí mi ni kò ní já wa, ẹni yìí dúró, ẹni kejì dúró, ó yá, ṣe prayer, gbogbo àwọn ọ̀tá ẹ̀ káyé wọn bàjẹ́. Àwọn méjì náà jọ ń jà náà, jọ ṣépè fúnra wọn. Eléyìí ní káyé eléyìí bàjẹ́, eléyìí ní káyé eléyìí bàjẹ́.
Wọ́n dẹ̀ ń bára wọn jà.
Wọ́n lè jọ ń bára wọn jà, wọ́n lè jọ ń gbàdúrà níbi kan náà, ṣe àwọn náà jọ ń fa wọn dira wọn. So wọ́n wá fọkàn sí pé yé, ayé ń ṣe àwọn ẹlòmíà bèbè, ah, ayé ni o, ah, ayé ló ń ṣe wọn o. Ayé dẹ̀ kọ́, torí pé tí ayé bá ṣe ẹ́, ò ní ríbi yọ. Ayé bá wo ayé náà sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀, ayé sọ pé inú òkun ẹ̀ náà ń gbé.
Káì tamọ tí yé
Tí ọmọ ènìyàn bá lè ṣàlàyé báwo lè jò ṣe dénú ẹ̀, kó ṣàlàyé fún wa ká gbọ́. Báwo lè jò ṣe dénú ọmọ èèyàn?
Aràn àbẹ́jọ?
Ejò ni o, aràn kírun. Ejò ló wà nù wa. Kí lè jò, kí làrán ṣe nù wa?
Wọ́n ní bí èèyàn bá jẹun pé bí bá ń pààyàn, tí èèyàn bá yìí ti jẹun ní ìsìn pé.
Àbí ìdín ló tóbi ló dejò ló di
ebi ń pa aràn.
Àṣírí ẹ̀kọ́ ni wípé kí ló gbé ejò sínú ọmọ ènìyàn? Tí gbogbo nǹkan bá parẹ́ nínú ayé, ẹ̀ lè pa ọmọ ilẹ̀. Kí lọmọ ilẹ̀? Ekòló, ejò, nǹkan nílùú òyìnbó gan, ṣé kò sí lọ́rùn?
Ó wà ńbẹ̀.
Ó ṣe wà kárí ayé, ó ṣe jóun ló kárí.
Kò mà sẹ́ni tí ò ní kinní ò ní kùn.
Ẹni tó máa sọ pé mọ̀ ẹ̀mí ò rí, kó yọ ejò tó wà nínú ikùn ẹ̀ kúrò.
Hey, ó dòkú nù.
Ẹ ó ti parí. Ẹsẹ̀ pé kò exist ló jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ nínú. So nítorí bẹ́ẹ̀, àwọn tá a wá sọ yẹn o, wọ́n jọ original látara n táwọn rọra gbà. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó yá sí pé ìjọ kan lòun ń ṣe, ṣé àwọn pé yóò pàtàkì ìjọ títí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ǹtí tó bá tó tún rí àwọn tó superior pé, ah, àwọn eléyìí
Ìjọ àgbà.
Ìjọ àgbà ni wọ́n bọ́ ní ti tòótọ́ o. Gbogbo nǹkan ló wà. Ìgbà tó di wàhálà lọ́dọ̀ àwọn yẹn ló di pupa. Báwo ló ṣe wá di dúdú? Ìgbà ṣe rí ìrìn àjò bí gbogbo nǹkan ṣe ń rí inú ayé, bí ìdàgbàsókè bó bá ṣe ń dé bá nǹkan yẹn ló máa máa ṣàlàyé kí ni tó fẹ́ máa ṣẹlẹ̀ àti kí ni, báwo ni àwọn nǹkan yẹn ṣe fẹ́ máa rí nínú ayé. So ló fà á ló fi já sí wípé ní àwọn ààyè tí àwa bá wò ṣùnùkùn, tá a wòye lọ, a wò pé kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí, a máa dá padà sínú ẹ̀kọ́ pé kí lẹ̀kọ́ sọ, kí ni ìmọ̀ sọ nípa nǹkan yìí. Tí a ò bá ti rí dáhùn sí nínú ìmọ̀, a ti mọ̀ yìí pé àwọn ẹ̀mí kan ni wọ́n wà ní in charge ẹ̀. Àwọn ẹ̀mí wo? Àwọn ẹ̀mí ẹ̀ làwọn onídán, àwọn apparition spirits. Àwọn apparition yẹn wọ́n ń da àwọn tó máa kó síyàn lára. Gbogbo àwọn ẹ̀mí tó ń kó síyàn lára, àwọn nuisance ni.
Ẹ̀mí tí wọ́n wọnú èèyàn.
Àwọn ẹ̀mí tó máa ń wọnú àwọn èèyàn yẹn.
Ṣe pé ẹ̀mí á máa wọnú èèyàn gbà míì báyìí, bóyá kàn náwó sí èèyàn báyìí, ẹni yóò sì ṣubú lulẹ̀, yóò máa yí ńlẹ̀.
Gbogbo àwọn yẹn, ìranù lásán ní gbogbo yẹn. Gbogbo àwọn ẹ̀mí comedian spirit la máa ń pè wọ́n.
Tàbí tí ó wọnú ọmọ ẹlòmíì báyìí, yóò sì máa fò.
Ṣé ní gbogbo kéèyàn máa fò yúrúrú kó ṣubú lọ yẹn, comedy ní lọ́dọ̀ àwọn spirit, eré náà ń ṣe bọ̀. Ó jọ èèyàn lójú làwọn míì máa lọ wá knowledge ẹ̀, power nípa ẹ̀, wọ́n máa fi halẹ̀ láàrin wa. Ẹ wọ́n pé tẹ́nìkan bá ti ní, ṣe wọ́n kó ti di àpọ́nlé pé ah, torí bó ti ní.
Ah, bàbá gbà.
Gbogbo yẹn comedy lásán ni, kò sí nǹkan kan yóò gború yẹn. Ìyẹn ò torí ẹ̀ ó dáa. Ẹni tó ṣe búrúrú tó ṣubú, bùkátà ẹ̀ bíyá.
Kò torí ẹ̀ bíyà o.
Irọ́ ni náà, àwọn òbí kò lè bí yá. Ní tí wọ́n ń pè ní agbára ni pé kí n béèrè pé orí ń fọ́ mi o, kẹ́ẹ̀dẹ̀ fún mi lóògùn orí fífọ́ yẹn, kórí fífọ́ yẹn lọ. Kò ní ìdí performance, kò ní ìdí idán, kò ní ìdí package, kò ní ìdí story, kò ní ìdí oya ẹ kò ní ìdí. Ṣáà ti yanjú tí mo fẹ́ yẹn, kó ṣáà ti lọ. Tó bá ti lọ, ó ti parí.
Nípa ẹ̀mí, wọ́n láwọn ẹ̀mí wà lóríṣiríṣi. Ìyẹn wá jẹ́ ká máa wò ó pé ṣé àwọn ẹ̀mí tí ń bọ́mọdé rìn yàtọ̀ sí èyí tí ń bá gbà rìn ni? Nítorí pé nígbà míì wọ́n ní ọmọ tí ò tí ì mọ́bìnrin rí, ó dáa kán ṣàdúrà fún yẹn o. Ọmọ tí ò mọkùnrin rí, ó dáa kán ṣàdúrà fún yẹn o. Àti pé nígbà tá a wà ní kékeré, bí èmi báyìí, ọ̀pọ̀ nǹkan ni mo ti fọkàn mi rò ní kékeré nípa nǹkan báyìí wù mí, báyìí ni mo ṣe fẹ́, báyìí ni mo ṣe fẹ́ rìn, tí mo kàn rò ó, tí mo sọ, tó sì jẹ́ pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí gbọ́njú, mo wò pé kí ló dé tí ń sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ n sàkátà pàrà làgbà sítọ́. Nígbà mo sì wà ní primary school, mo máa ń sọ pé tí n bá fi tó ọmọ ọdún báyìí, mo ti gbọ́dọ̀ máa lu ọkọ̀. Tí n bá fi tó ọmọ ọdún báyìí, mo ti gbọ́dọ̀ wọ school. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló sì rí.
Tí ó yàtọ̀.
Nígbà mo bẹ̀rẹ̀ sí yọrùn, tí mo wọ fáìtì, mo bẹ̀rẹ̀ sí gun mọ́tò, máa wò pé ah, kí wá ló dé tí ń béèrè ju tí mo béèrè ńgbà yẹn lọ? Só túmọ̀ sí pé àwọn ẹ̀mí tí ń bá ọmọ kékeré rìn ó yàtọ̀ sí tàgbà, nítorí bàgbàlagbà bá ń fẹ́ nǹkan, yóò gbàdúrà, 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 ẹkún mò ń fẹ́ tọ̀tún bọ̀ sí tòsí kó tó rí gbà.
Síbẹ̀síbẹ̀ kò ní ṣe. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé kò ń ṣẹ̀mí kankan ló ṣẹ̀ bá yín ṣe, ẹ̀yin fúnra ara yín lẹ̀mí yẹn. Ni mo fi sọ pé kéèyàn ní ìmọ̀ láti dàgbà ẹ̀mí ara ẹ̀ sókè láì lọ wá ẹ̀mí kẹ́mì kan kúnú ẹ̀mí tiẹ̀. Àwa ò wẹ́mí kẹ́mì kúnú ẹ̀mí wa, ẹ̀mí ara tiwa nìkan la dàgbà gbà. A kàn mọ gbogbo àwọn ẹ lásán bí ọ̀rẹ́ ni. Ẹgẹ́ bí mo yẹ mọ̀ yín, tẹ́yìn náà mọ̀, mo mọ eré, mo mẹ́ni mo kò sì tán n táwa ṣe nìyẹn. Kò yẹ pé bóyá ẹ wá, no, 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 excuse me sir. Ọmọ èèyàn ẹ̀mí ni wá, àlìjọ̀nù ẹ̀mí ni wọ́n, ẹbọra ẹ̀mí ni wọ́n, màláìkà ẹ̀mí ni wọ́n, Ọlọ́run tó dá wa ẹ̀mí lọ́lọ́run. Ọlọ́run dá gbogbo ilé ayé yìí as Ọlọ́run, as ẹ̀mí. Àwọn màláìkà máa ń gbàdúrà wa as ẹ̀mí. Àlìjọ̀nù máa ń destroy àwọn ààyè as ẹ̀mí. Ọmọ ènìyàn wá ní gbogbo agbára tí gbogbo àwọn tá a kà sókè yẹn ní. Ọmọ èèyàn lè mú ìlérí ṣẹ, ọmọ èèyàn lè da ìlérí rú, ọmọ èèyàn lè tó nǹkan, ọmọ èèyàn lè bà nǹkan jẹ́, ọmọ èèyàn lè mọ̀ nǹkan, ọmọ èèyàn lè dà nǹkan wó gẹ́gẹ́ bí ẹ̀mí. Tí a ò bá ń ṣe ẹ̀mí ni, a ò ní ní agbára. Tí a bá kí ń jẹ́, tí ò bá yẹ pé ẹ̀mí ni wá, a ò ní ní agbára àti lè ṣe gbogbo àwọn nǹkan yẹn. Bọ́n torí pé àwa náà jẹ́ ìkan lára àwọn ẹ̀mí ló jẹ́ káwa náà lè ṣe nǹkan yẹn. So ẹ̀mí tó wá ń gbénú yín lánàá, mímọ̀ tẹ́ ẹ ní lánàá, òun ló máa determine irú ìrìn àjò tẹ́ ẹ fẹ́ rìn lénìí. Tí ẹ bá jẹ́ alágbára lánàá, kò kọ́kọ́ possible kẹ́kọ̀ọ́ máa kọ́ wá mystery kiri náà, kó máa jẹ́ àwọn alágbára lẹ́ẹ̀ máa bá pàdé. Kò possible, kò kọ́kọ́ possible. Alákọ̀ọ́kọ́ nígbà ẹ̀ kọ́kọ́ ní mọ̀ tẹ́ ẹ fẹ́ béèrè, torí kò sí mímọ̀ yẹn lánàá. Gbogbo mímọ̀ tá a máa ń kọ́ lẹ́nìí, níbo ni mímọ̀ yẹn wà? Gbogbo ẹni tó ka ìwé kú, tó kàn gba degree lọ, bàbá tó bí mi, bàbá mi á ka tíra, ka tíra, ka tíra, ka tíra, wọn ka tíra tán fi kú ni. Mo á wò pé bàbá yìí kan waste time, ẹ ti fẹ́ kú, ẹ ti dàgbà, ẹ kí ló fẹ́ fi. Ìgbà tí mo wọnú ìmọ̀ mi ni mo wá rí i pé òkè àṣé tá a bá kú, gbogbo tá a bá mọ̀ yẹn ò kúrò lórí wa. Yes, kò kúrò o. Iná mẹ́fà ló wà nínú ọpọlọ wa.
Iná mẹ́fà ní mẹ́nu ọpọlọ.
Bẹ́ẹ̀ ni, ẹgbọ́n àwọn ọpọlọ wọn wà yára fún yàn. Ìkan wà ń bí ṣẹ́ni tó wà ń bí yẹn ló máa ń wá síwájú ń bí, òun ló ń di ìmọ́lẹ̀ tá a fi oní third eye tó ju wá fi di mẹ́ta. Tí ẹ bá ṣe báyìí dáadáa, tẹ bá jókòó sára tí spinal cord ní straight, tẹ bá ṣe báyìí dáadáa, Tẹ bá ṣe fún bíi bóyá 5-10 minutes, ẹ máa bẹ̀rẹ̀ sí feel yìí pé ó dà pé ẹ ń feel yìí pé ojú lẹ̀ ń fọwọ́ kàn. Ibi á máa bẹ̀rẹ̀ sí rìn yẹn, á máa feel ẹ̀ nínú ọpọlọ yín, á máa tingling, á máa ẹ máa feel ẹ̀. Tẹ bá ṣe bẹ́ẹ̀ síbòmí, ẹ̀ lè feel ẹ̀. Ẹ dán wò.
Àárín yẹn ń jà kàn.
Ẹ má tẹ́wọ́ mọ́ o, ẹ kàn máa fọwọ́ pa fẹ́rẹ́ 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 báyìí, ẹ máa feel ẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí, ẹ máa bẹ̀rẹ̀ sí feel ẹ̀ wọnú ara torí pé ojú wà ń bẹ̀.
Àbí ẹ̀rọ lọ́hùn.
Mímọ̀ ni nínú agbára tọ́lọ́run ti fún wa ni láti lè máa fi rí nǹkan. Ojú yẹn ló máa ń ṣí, ojú inú ni wọ́n ń pè é. Wọ́n á lójú inú lejò ń lò, àwa àtejò lájọ ní last memory. Tẹ́ bá fẹ́ pa ejò, ẹ make sure pé pa o. Tẹ́ ẹ bá fi lè ti rí pa, ó máa ya picture ejò inú yín.
Ìyẹn aràn.
Bẹ́ẹ̀ ni, ṣebí connectivity ni wọ́n jọ mọ́ra wọn ní spiritual ejò and physical ejò. Ó máa ya picture ẹ̀, tó bá rí ẹni ẹlẹ́yìn 20 ọdún yóò ṣan tó ló dá mọ̀.
Kai.
That is knowledge, sir. Ṣe àpẹẹrẹ bá ṣe mọ̀ ẹ́ sọ pé òkè ejò yìí máa make sure pé mo pa lé ní ẹ̀yà ara filẹ̀. Èmi mímí ṣe àmì ń pa nǹkan kan, máa believe pé ó ń live life tiẹ̀, mo live life tèmi, mi ì dí ẹ̀dá kankan lọ́wọ́, ẹ̀dá kankan ò lẹ́tọ̀ọ́ àti dí mi lọ́wọ́.
Ẹ bá rọmọ ilé náà nù lẹ́yìn tí ń ṣe é
Inú màá kàn lè jáde ni, àfi tó bá gba àárín sílì. Ọmọlé kì í rìn láàrin inú ilé lórí àárín POP nísìnyí, wàá ọmọlé láàrin yìí. Ah, ah, ilé ọmọlé kọ́ nìyẹn. Ọmọlé tó bá ti gba bí òun send signal nìyẹn. Ṣùgbọ́n tó lẹ́gbẹ̀ẹ́ ògiri kò sí wàhálà.
Tó túmọ̀ sí pé ẹ̀kọ́ ń pa ọmọ ilé nìsín.
Ah, ah.
Ara
Mélòó lè fẹ́ kọ́ tán?
Bí èèyàn bá rí ọmọlé lẹ́gbẹ̀ẹ́ ògiri, kéèyàn ọmọ yọrọ ẹ̀ lẹ́nu.
Kò sí wàhálà, ẹ̀kan ra lè kó máa bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹranko ni.
Nítorí kó fi yà án lẹ́nu pé báwo lọmọ lè ṣe ń dán, ìbọn náà ti ń jẹun. Tírù wọn bá gé, níbo nìrú wọn ti ń sọ ní padà. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan là ń sọ lọ tẹ́lẹ̀ o, ká tó yà lọ sí ilé.
Ọ̀rọ̀ ẹ̀mí tí ń bà á lọ́mọdé, tí ń gbénú ọmọdé àtàgbà.
So òun náà là ń sọ lọ́tẹ̀ So tó wà wà bẹ́ẹ̀ ni pé ìmọ̀ tí èèyàn ti ní láyé àná tẹ́niyẹn wá ṣe rí, mímọ̀ tó ti wà lára ẹni yẹn, spiritual knowledge àti ìdàgbàsókè ẹni yẹn nínú ẹ̀mí lánàá. Òun Ló kọ́kọ́ wá, òun ló máa ṣàlàyé báwo ni ìdàgbàsókè ẹ̀ nínú ẹ̀mí nínú ayé eléyìí tó tún wá ìṣe fẹ́ rí.
Nígbà tó kọ́kọ́ wáyé.
Let's get ló fà ló fi já sí pé ẹ máa rí ọmọ míì á sọ pé ṣé mi àti ẹ wà nú ẹgbẹ́ ni. Àwọn yẹn là ń pè ní old soul. Àwọn kan là ń pè ní new soul. Àwọn old soul, irú ẹ̀yin nísìnyí, old soul ní 100%. Ìdí rèé, ẹ̀bọ máa ṣàlàyé, tó bá jẹ́ rọ́kẹ́ ẹ̀ já mi.
Elédùmarè.
Èmi ó máa ṣàlàyé, ẹ̀yin ṣá máa já mi pé irọ́ ni.
Ó dà, ẹ sọ́lẹ̀ pé mo ti wáyé kan rí.
Ẹ ti wáyé rí. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé ẹ jẹ́ ń gbé láti ìpìlẹ̀. Ẹ máa ń rójú bíi pé ó dà pé mo ti rójú ìrí àbẹ̀ kí n rí.
Ẹ á máa ṣẹlẹ̀ kódà.
Ẹ máa ń dí àyè míì bí pé ó dà pé mo ti wá bíbá ìrí àbẹ̀ kí n rí.
Nǹkan á mo dẹ̀ ti rin street rí nbí, àbí bóyá mo dẹ̀ fi lálàá, wọ́n máa ń wò pé bóyá mo ti fi lálàá rí.
Yàtọ̀ sí twin flame, ọ̀tọ̀ ní twin flame pé méjì méjì lọ́lọ́run dá wa, ìyẹn láláyè tó tún pọ̀.
Twin flame.
Twin flame.
Ìyẹn tiẹ̀ ń ṣe mí bíi kàyéfì ni, kò yé mi.
Pé méjì méjì.
Kò fẹ́ẹ̀ sí ìlú tí mo dé, wọ́n mọ̀ sọ fún mi pé ẹnìkan wà tí ń jẹ́ Kúnlé, orúkọ tèmi gangan ń jẹ́, wọ́n sì máa fẹ́ níyẹn pè mí láì ṣe mi.
Ẹ bá dé. Ẹ dẹ̀ tún jọra yín. Àwọn ẹ̀mí Ọlọ́run
Kódà kí n tó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ tí gbogbo ayé ń wò mí lórí tẹ́lì ni mò ń sọ yìí o.
Àwọn ẹ̀mí Ọlọ́run sọ pé ṣẹ́rí gbogbo ilé ayé yìí, wọ́n ní copy and paste lọ́lọ́run fi ṣe, Ọlọ́run kì í dààmú. Ìyẹn ìdáhùn yẹn bẹ́ẹ̀ yẹn, àlàyé jù bẹ́ẹ̀ lọ o, bọ̀ mi ò fẹ́ kúrò lórí.
Ṣùgbọ́n mi ò wá bẹ́ni yẹn pàdé rí.
Ẹ ó possible kẹ́ má bàa pàdé.
Ṣùgbọ́n wọ́n máa ń sọ fún mi, wọ́n sì bù mí láṣọ sóńbì kan ní bí oṣù tó kọjá yìí. Bọ̀dà Kúnlé, Bọ̀dà Kúnlé à ń pè yín, mo ní ṣé ẹ mọ̀ mí ni?
Ẹ mọ̀ ọ́n la àwọn ṣẹ́yìn kọ́ ni Bọ̀dà Kúnlé ni.
Mo lẹ́mi náà ní báwo nígbà ní wàá súnmọ́ mi, tẹ́jú mọ́ mi dáadáa, wọ́n ní ah, bọ̀dà ló ń pè é, má bínú o, ẹ jọra jù.
So bó ṣe rí nìyẹn. Ìyẹn twin flame la máa ń pè nínú ẹ̀kọ́ ẹ̀mí ni pé copy and paste nílé ayé. N tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń bí ẹ̀kọ́ ẹ̀mí jẹ́ pé wáyé pé ẹnìkan náà máa jẹ́ irú mi tóun náà ń ṣe ń bò mí lọ́wọ́. Ló fi já sí pé ayé yìí, ayé wọn pé ayé pé gba, ayé pé gba, wọn mọ tó ń sọ o. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ láyé tá a bá sùn, ọ̀rẹ́ mi kan wà tá a bá sùn, a máa ń já síbẹ̀, ibẹ̀ láti máa lọ complete ní tá a bá rí ṣe ń bí. Ẹlòmíì máa fi sùn bí pé yóò máa náwó lójú oorun.
Lójú àlá.
Tí yóò máa rí nǹkan ṣe lójú oorun. So bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń dáhùn lọ, kí n má bàa kúrò lórí ẹ̀, mi ìṣàfẹ́ kúrò lórí ọ̀rọ̀ kí n má gbàgbé.
Ìmọ̀ pọ̀ ni.
Ṣe bí mímọ̀ ni ó máa já, ó dẹ̀ ẹni máa rí pé reality ni. So tẹ bá wá já sí pé ok, kí n sì parí ọ̀rọ̀ tẹ sì sọ náà, tó bá já sí pé ẹ wá ń rí àwọn èèyàn tó ń sọ pé tó jọ yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ pé ṣe ti wáyé rí, bẹ́ẹ̀ náà ni a máa wá béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ àwọn nǹkan kan wà tẹ́ ẹ mọ̀ tí ò ṣe pé nǹkan kan ló kọ́ yín, báwo lẹ ṣe mọ̀? Ẹ explain.
Tí mo mọ̀.
Tẹ́ ẹ máa pé ah, mo kàn mọ kinní yìí, ó kàn yé mi ni.
Àwọn nǹkan kan wà tí mo mọ̀. Mo máa ń ya àwòrán, tí n bá wá yà á, N nílò láti mọ sọ fún pé ẹ̀yin Tọ́pẹ́ Àlàbí rẹ̀ wọ́n ti pé, "Ah, àwòrán Tọ́pẹ́ Àlàbí ló yà yìí." Nígbà mo sì wà ní kékeré náà, mo máa ń ṣe àwọn electronics kí n tó wáyà pọ̀ kó sì máa ṣe nǹkan láì sí pé mo kọ́ mi kankan.
Ló fi já sí pé
Ewì kíké, mi ò lọ kọ́ mi kankan. Èmi kàn ń kàwé ńjọ́ kan ní ló dẹ̀dẹ̀ wì lẹ́nu mi, bí mo ṣe bẹ̀rẹ̀ sí kéwì nù láti jọ náà.
Ìkéde ẹ̀kọ́ ẹ̀mí wa sọ nípa ẹ̀. Nǹkan tí ìmọ̀ wa sọ nípa ẹ̀ ni wípé ó ní ọmọ kékeré tẹ ẹ bá rí tó bá kọ́kọ́ ń ṣe nǹkan kan ní kékeré, ẹ má sáré stop ẹ, ẹ lọ béèrè sí ní pé ṣọ́nà ẹ ni. Ó ṣeé ṣe kó já sí pé iṣẹ́ tó ṣe lánàá nìyẹn tí òrèrè jẹ́ díẹ̀. Ẹ kàn fún ní ìrànlọ́wọ́ yín kó lè dàgbàsókè nínú mímọ̀ yẹn, kó lè wá jèrè yẹn lé ayé ilé tó wáyé. Tẹ bá gbé oníranù ẹ máa ní irú èmi sìn ní kékeré tèmi mi ì wúlò fún kankan. Màmí á ní kò wúlò fún ìjọba, ó tún ṣọ́ọ̀tì, kò wúlò fún òyìnbó, ó tún ṣọ́ọ̀tì fún ìjọba. Tí wọ́n bá ní kí n lọ ta, máa sá lọ ni. Tí wọ́n bá ní kí àwọn alájò òní fẹ́ ká gbá bọ́ọ̀lù, wọn ní ọmọ àlè ò ní gbá bọ́ọ̀lù, ò ní ṣeré, àkì ń ṣeré, ṣá máa kéwú ni. Ìgbà tó wá yá, kéwú yẹn nìkan náà ló wá máa ń wù mí. Kí ni ìdí tí mo fi like kéwú? Knowledge. Kò yẹ pé mo ní interest fún religion nígbà yẹn o. Mo ní interest fún ṣe mímọ̀ ni.
Mo ṣáà fẹ́
Anything mímọ̀, èmi kọ́kọ́ fẹ́ràn ẹ̀ láti kékeré. Mi ì fẹ́ràn ẹ ó yẹ tó kíní kan pọ̀ kó má di nǹkan kan, mi ò like ẹ̀. Mo like n tó jẹ́ àṣírí agbára yẹn gangan, kí n kàn mọ́ sí tán. Tí n bá ti mọ̀, ọkàn mi ti balẹ̀. Tọ́kàn èèyàn bá ti balẹ̀ láti inú ara ẹ wá láti nínú ayé yìí, kò sẹ́ni tó lè dẹ̀ láàmú. Ìwọ ni kó má darẹ̀ láàmú. Ìṣòro lè wà, ẹ̀tọ́ ni, gbèsè àná ló ń san. Wàá dẹ̀ san tán. Tó o bá san tán, ò ní bọ́ sọ́wọ́ olóríire.
Káì.
Bẹ́ẹ̀ ni sà, reality ni. Níjọ́ tí yóò bá san gbèsè àná tán, gbogbo àwọn tí ó máa fi àjẹ́ lòun náà máa bá pàdé. Kò sọ́gbọ́n, kò ládùá, kò lọ́gbọ́n.
Pé ẹ̀dá tó bá wà ní ìṣòro kan ní ìsìn, àfi kó lúra ní sùúrù, kó farabalẹ̀.
Kò ní sùúrù tó yóò máa gbìyànjú náà ní tí ó fi bọ́ sọ́wọ́ àwọn tí ó sọ́wọ́ ibi tí wọ́n ti fẹ́. Torí tó bá lọ jókòó, ìjọ ló fẹ́ pàdé tó fẹ́ là, kò ní jókòó.
Má lọ jẹ àmọ́ pé mọ̀ pé mi ì dì.
Ẹ yóò kọ tó bá yẹ pé ìyà tóun náà fojú àwọn èèyàn ìlànà, àwọn èèyàn kì í fẹ́ gbọ́ ni. Tá a bá ń sọ̀rọ̀ kámà, ibi ìdùnnú làwọn èèyàn máa ń fẹ́ gbọ́ ń bẹ̀ pé, ah, ayé ẹ̀dẹ̀ wàá da báyìí, àkámà ẹ̀ náà ni ayé tó wá lánàá ló jẹ́ ká ayé ẹ̀ dáa, ẹ jẹ́ ká burú ṣe. Ah, Ọlọ́run ṣé mi ló dẹ̀ kírú aburú ìwà kan, ẹ bá ń bí ṣé mi ló yẹ kó kàn. Èyí tó yẹ kó kàn ló ń kàn yẹn, nítorí pé n tó ṣe ló ń gbà yẹn.
Ó ti ṣe nǹkan kan láyé àkọ́kọ́.
Èrè kì í Bẹ́ẹ̀ ni, èrè máa ń dùn mọ́yàn lẹ́nu tó bá jẹ́ èyí tó dáa, ṣùgbọ́n ìyà máa ń níyàn lára tó bá jẹ́ èyí tó kan. So èmi náà nígbà yẹn mi ò lè ṣe nǹkan kan, ṣùgbọ́n ìgbà tí mo dàgbà, mímọ̀ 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 yẹn náà ni mo wá bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú, mo wá bẹ̀rẹ̀ sí wá káàkiri. So ó dẹ̀ fún mi ní fọkànbalẹ̀ láì ṣẹ̀ṣẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀. So kí ló fà á tí mo fi ń wá mímọ̀? Kí ló fà á tẹ̀yìn fi rí bẹ́ẹ̀ ṣe rí yẹn? Ìrìn àjò yín tẹ̀ sí ń bá bọ̀ látàná ni. Ẹ lè déédéé ní nǹkan kan, ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ́. Ẹ má jà gbàgbé ọ̀rọ̀ àwọn àgbàlagbà, wọ́n ní ẹ̀ṣẹ̀ kan kì í déédéé ṣẹ́. So ẹ déédéé ní gbogbo àwọn ability tẹ ní yẹn, gbogbo àwọn creativity tẹ ní, àwọn àrà tọ́lọ́run gbọ́wọ́ yín dá yẹn, àwọn skills yẹn, ẹ déédéé ní àwọn ẹ̀bùn yẹn, bí kò ṣe wípé látara ń tẹ́ ẹ ti kọ́ lánàá jẹ̀yà kọ́, òun lẹ̀bùn ẹ ṣiṣẹ́ kù lára yín lénìí. Ọmọ ìkéré tá a bá wá rí tó wá ń ṣe nǹkan, ká má ti conclude pé n tó ṣe yẹn ò dáa. Tọmọ ìkéré bá fẹ́ sọ̀rọ̀, mo máa sọ fáwọn èèyàn wa, mo ní ẹ máa gba àwọn ọmọ kéékèèké láàyè nínú ilé yín. Ọmọ ìkéré tó bá ní pé, ah, nǹkan báyìí báyìí, tó bá mú idea, ẹ máa pe àwọn ọmọ kéékèèké kí wọ́n mú idea wá. Kí nìdí ni wípé ẹ̀mí tó ń bá àwọn ọmọ yẹn bọ̀ lánàá, mímọ̀ yẹn ṣe fresh, bùkátà alẹ́ ayé ò tí ì wọnú ẹ̀. Ibi ìbéèrè tẹ̀ ti lọ nìyẹn o, tá ti lọ nìyẹn. Ọmọ kékeré kò ní ròrí. Service angel ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́, spirit guidance angel yẹn náà ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́. Kí là ń pè ní guidance angel?
Kí ni spirit, kí ni service angel?
Service angel, ìyẹn náà tún di ìbéèrè báyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń dáhùn. Ní tá à ń pè ní guidance angel, òun ni pé ṣe níjọ́ tọ́lọ́run ti dá wa, àwọn ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé wa pé gbogbo facility tá a fẹ́ lò lé ayé wa, gbogbo ohun àlùmọ́nì tá a fi gbé lé ayé ìgbádùn, wọ́n ní gbogbo ẹ̀ lọ́run ti kó fún wa. Wọ́n lẹ́ni tí ò bá rí tiẹ̀ lọ, Ọlọ́run á jàre ẹ̀, ní tìtorí pé òun ló mọ̀ ọmọ fẹ́ gọ̀, òun lórí ò pé. Ah, ọ̀rọ̀ yẹn da gbogbo aláwọ̀ pé, ah, ẹni tó wá dààmú dààmú tí ò rọ́nà nǹkan. Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n lóun ni ò gbọ́n, wọ́n lóun ló ń wá ohun tí ò sọnù kiri, kí ló dé tí ò lọ wáyé mọ̀? Wọ́n ní Ọlọ́run ó ṣe já pé wọ́n ní pé nǹkan ẹyọ kan ló yẹ ká lọ wò pé òun ló da gbogbo nǹkan pọ̀. Wọ́n ní kí ló fà tó fi já sí pé kò sí nǹkan kan lórí ilẹ̀ alààyè yìí tí kò sí ìmọ̀ tó dìrọ̀ mọ́? Ẹ̀sìn wo ló wà tí ò ní já sí pé ẹ máa kọ́ mọ̀ nípa ẹ̀sìn yẹn ni?
Kò sí.
Iṣẹ́ wo ló wà tó já sí pé kò ní kọ́ ẹ máa kọ́ ìmọ̀ nípa ẹ̀ ni?
Kò sí.
Kámẹ́rà, ṣé ẹnìkan mọ́ yẹn hold kámẹ́rà mọ́ yẹn set ẹ̀?
Bẹ́ẹ̀ni, njọ́ àti ń gbé kiri mọ̀ ọ́ lò.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí nísìnyí, tí ẹ ò bá jẹ́ ọlọ́rọ̀ lánàá tẹ́ ti mọ̀ nípa báwo la ṣe fẹ́ ṣe, báwo la fẹ́ mọ̀rọ̀ sọ lẹ́nìí.
Kò sí kò sẹ́bùn kankan ẹ mo kàn lẹ́bùn, ibi tẹ́bùn sí wá ni ò mọ̀, ẹ̀bùn tó ní ló mọ̀. So guardian angel ní ẹ̀mí tí Ọlọ́run yàn tì wá, nítorí pé níjọ́ tí Ọlọ́run dá wa, wọ́n ní Ọlọ́run dá wa, ó dẹ̀ fi àyè gba èṣù kéṣù náà máa dá tiẹ̀. Àwa lèèyàn bá ṣe wà yìí, òjijì lèṣù. Wọ́n ní ẹ̀dá èṣù tọ́lọ́ ń gbà láì pé yàwó náà dá tiẹ̀ kárí, ó dẹ̀ ní má wọlé mo photocopy. Wọ́n ní ẹ̀dá èṣù òun ni òjijì wa, wọ́n ní ẹ̀mí lòun náà. Òjijì wa náà máa ń sàsí kásàsí tó mú wa, òjijì wa náà máa ń arrest síwájú kí nǹkan tó ṣèyàn. But guardian angel tí mo ṣàlàyé lọ, kí n tún kúrò bẹ́ẹ̀ náà, guardian angel tí mo ṣàlàyé lọ, òun ni ẹ̀mí tí ó máa tọ́ni, àwọn atọ́nà fẹ́ẹ̀yàn, òun là ń pè ní guardian angel.
Ẹ̀mí atọ́nisọ́nà.
Atọ́nisọ́nà yìí pé
Èèyàn kàn lè máa kọjá lọ báyìí nísìnyí, kẹ́mi ẹ̀yẹn kàn lè sọ pé wò má lọ mọ́, tí ẹ jókòó lábẹ́ igi ìṣeré díẹ̀ kó gba atẹ́gùn díẹ̀. A wá rí wípé Accident kan wà ṣẹlẹ̀ mẹ́rin wípé ah, Ọlọ́run ní mọ́ lọ.
téwu fi kọjá wájú. Nígbà tí guardian angel yẹn bá wà active, kí ni wọ́n ń pè lóògùn? Ẹ má bínú, mo fẹ́ sáré fi dáhùn bẹ́ẹ̀ ni o.
Bóyá kí ló gùn?
Oògùn ní agbára tó wà lára ẹ kí nǹkan kan bẹ́ẹ̀ jí jáde. Lápèjúwe, oògùn ìṣọ́, ìṣọ́rí, ìgbé ẹja ṣoògùn ìṣọ́, ẹni guardian angel, guardian angel yẹn ni ẹni máa energize. Tí wọ́n bá ti energize ẹ̀, tó bá ti wà active bó ṣe yẹ kó ṣiṣẹ́, mímọ́ lè ṣe gbogbo kinní yẹn o. Mímọ̀ làwọn fi ń ṣe gbogbo ẹ̀, kò ní pé bóyá ṣe lọ tó oògùn kan wá pọ̀, bóyá ṣe máa lọ pé àǹjọ̀nú kan, ṣe máa lọ pé màláìkà kan kó ṣe fún ẹ náà o.
Oògùn ẹ̀yọ́nú.
Gbogbo ẹ̀ náà la mọ̀ o, ọ̀tọ̀ láyé yẹn ni o. Ṣùgbọ́n táwa máa ń fẹ́ jù fún èèyàn ni pé kọ́ mímọ̀ kí wọ́n lè dòmìnira ara ẹ, kẹ́nìkan má mú ẹsẹ̀ rú mọ́. Tó bá ní mímọ̀, wá ṣe tó wù ẹ́, kò dẹ̀ sí ìdájọ́ kankan fún ẹ níwájú Ọlọ́run ju pé kọ́lọ́run ah, eléyìí gbọ́n.
Ó lo ìmọ̀ tí mo dá.
Ó lo ìmọ̀ tí mo dá, bẹ́ẹ̀ ni, torí pé kò ní gbé ẹ̀kọ́ lọ́lọ́run, kò ní ní o má sin lọ́run, kò sí tó kàn mọ̀ pẹ̀lú Ọlọ́run, kò sí tó kàn mọ̀ pẹ̀lú èṣù. Ìmọ̀dá wà tiẹ̀ lọ́tọ̀ ni. Wàá kàn mọ̀ bóyá bá wọn, èèyàn á nímọ̀ láti lè mọ bóyá fẹ́ bá wọn lò ni.
Dáyà.
So ẹni tí ó wá já sí pé ìgbà tí Ọlọ́run ṣẹ̀dá ẹ̀, guardian angel tiẹ̀ kò wà active, irú ẹni bẹ́ẹ̀, báwo ni ó ṣe máa ń wà active? Báwo ni ó ṣe máa ń wà active? Ọmọ kékeré, ẹ̀kọ́ ẹ̀mí jẹ́ pé wá pé nígbà tí wọ́n bá bí ọmọ kékeré, guardian angel ẹ̀ ń ṣiṣẹ́. Òun ló fà ló já sí pé tí wọ́n bá ju ọmọ láti òkè, tọmọ yẹn bá ṣe mistake láti òkè bọ́ sílẹ̀, nǹkan kan ò ní ṣe. Tágbàlagbà bá ìyẹn náà ló dàbí ló ṣe déédéé pẹ̀lú àdúrà o. Tẹ béèrè pé ẹnìkan máa ṣe prayer, kò ní rí gbígbàdúrà.
Bọ̀rọ̀bọ̀rọ̀ tọmọdé bá sì ṣe lọ́wọ́ kan ni.
Àgbàlagbà máa ṣe Lọ́wọ́ kan ló máa rí ẹni bá ń yà lọ yàbọ̀ nítorí àwọn ọ̀rọ̀ yẹn kọ̀. Tí àgbàlagbà bá ṣe prayer, tọmọ kékeré bá jábọ́ látòkè sílẹ̀, nǹkan kò ní ṣe. Àgbàlagbà jábọ́, nǹkan á ṣe. Wọ́n ní ohun tó fà á òun ni wípé service angel ẹ ti weak.
Yọ̀ọ̀kan lápá kan lọ́rùn.
Bí guardian angel ṣe ń weak, bẹ́ẹ̀ ni service angel ṣe ń wà arrested. Wọ́n máa arrest service angel ni.
Kí ni weak guardian angel àti service angel?
N tó weak guardian angel òun ni pé guardian angel tó jẹ́ atọ́ni èèyàn, tí ò ní jẹ́ pé ó yá, rìn báyìí, tọ̀ báyìí, má rìn báyìí, tọ́lọ́hún dá mọ́ wa, tọ́lọ́hún dá fún wa. N tí ó máa ń weak wọn òun ni ká máa na ọmọ. Ẹ lọ ṣọ́ àwọn òyìnbó àti gbogbo àwọn ẹ̀yà tí wọn kì í nà ọmọ, àwọn ọmọ ló ṣe gbogbo ohun tá à ń lò ní ayé yìí. "Daddy, are you crazy? Are you stupid? Daddy àní, ah, stop it, you are too small for it." Gbogbo orú yẹn, ẹ má nà ọmọ. Àwa kì í nà ọmọ o. Àwọn ọmọ mi bàjẹ́ fine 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 ni o. Wọ́n bàjẹ́ dáadáa, wọ́n bàjẹ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ kan mọ́ sọ pé no, no, wa ok, mo bímọ kan, ìkan náà, àwọn ọmọ yẹn ò gbọ́ràn. Tí bàbá sọ kò ní gbọ́, tí bàbá kò ní gbọ́. Mo wá pè jókòó, ọmọ 11 years. Ṣe àgbàgbà nílẹ̀ Yorùbá, wọ́n náà wá ní o. Wọ́n fẹ́ lù wá pa. Òun ló jẹ́ kí gbogbo àwọn tó fẹ́ kọ́ wa níbi tó yẹ ká fi ṣoríire, gbogbo wọn ti fi wá lẹ̀, torí májẹ̀mú ẹ̀mí ni wípé tẹ́ ẹ bá ti lè dá a ṣe, wọn ò ní dá sí mọ́.
Àwọn ẹ̀mí kan bá wa wánú ayé.
Àwọn tó bá wa wá ní service angel, àwọn tó bá wa wá ní guardian angel.
Tó sì jẹ́ pé wọ́n ṣetán láti tọ́ wa dàgbà, kọ́ wa dàgbà.
Àwọn iṣẹ́ tí wọ́n gbà ní pé kí wọ́n máa tọ́ wa tí ó lé wọn lọ.
Bí ò bá sí ẹni tí ó tiẹ̀ tọ́ ni.
Ẹ máa rí èèyàn, ẹ ó yẹ kẹ́ máa wò pé báwo làwọn èèyàn ṣe ń ṣe ṣe pẹ̀lú mi kò ní bàbá, kò ní ìyá, kò lẹ́ni bọ́dì, ó dẹ̀ dá ṣe ilé ayé yẹn. Àwọn ọmọ tí wọn ní bàbá, tí wọn ní ìyá gangan náà rí ilé ayé ṣe jù, àtàwọn ọmọ àlè. Ọmọ àlè, ẹ mọ̀ ní ọmọ àlè fi ń escape. Ẹ jẹ́ kí n sọ náà, ẹ tó ló bá kọ pé yóò corrupt wàhálà ilé ayé tiẹ̀ Ó fẹ́ tí wọn mọ bàbá ẹ̀, tí wọ́n bí sọ pé bàbá ọ̀tọ̀ ni bàbá tó bí, ọ̀tọ̀ ni ìyá tó bí.
Ọmọ tán ṣèèṣì bí tí ìṣe pọ́n mọ̀ mọ̀ bí. Wọ́n plan kan fẹ́ lóyún.
Ẹnìkan kan fún lóyún, ẹni yóò wá gbà á, wọ́n wá lọ gbé fẹ́lòmíì.
Ẹlòmíì gan lè mọ̀ mẹ́ni tó lọ́mọ tó lóyún ọ̀hún.
Irú àwọn ọmọ yẹn máa ń sábà ṣoríire. Kí nìdí tó fà tó fi ṣoríire? Ègún lé bàbá tọ̀hún ò ní jà, ègún lé bàbá tibí náà ò ní jà.
Ìrìnàjò ẹ ti dàrú. Àwọn ọmọ tá a ṣàbòsí fún la máa ń pè wọ́n. Àwọn ọmọ tá a bá ṣàbòsí fún, ọ̀rọ̀ wọn máa ń dire nírọ̀rùn, ìrìnàjò wọn dẹ̀ máa ń yá. Àwọn ọmọ àbòsí, nínú àwọn ọmọ àṣàbòsí bí òun ni Solomon. Oṣù 7 ni wọ́n dẹ̀ bí. Ọmọ oṣù 7, ẹ̀kọ́ ẹ̀mí sọ fún wa pé àwọn ọmọ tó máa ń ṣoríire ni, torí pé àwọn ẹlẹ́yẹ wọn kì í dá sọ̀rọ̀ ìgbésí ayé wọn.
Ọmọ oṣù 7, ṣé tán lóyún fún oṣù 7 ni?
Tó jẹ́ pé oṣù 7 náà fi bí. Láàrin oṣù 7 wọ́n bí, kò póṣù 9. Ọmọ oṣù 9, àà, torí ìṣẹ̀dá ẹ̀ sí pé wọ́n ti wá dáwọ́, wọ́n ti ráyè tiẹ̀ bọ́. Oṣù 7 kó tó di pé àwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti wáyé ní tiẹ̀. So ọ̀rọ̀ sì pọ̀ tá a sì sọ kalẹ̀ o, bọ̀ ẹ jẹ́ kí n mú àwọn èyí tí mo ṣe gbàbẹ̀. Service angel, guider angel, mo ṣe sọ kí n tó bọ́ sórí service angel. So guider angel èèyàn, nígbà tí wọn ò bá wá lé lọ, tí jíjágbe mọ́ bá ti pọ̀, tí bẹ̀rù ti bẹ̀rẹ̀ sí wà lára ọmọ, yes, àwọn máa lé guider angel lọ o. Àwọn ẹ̀mí yẹn máa fà sẹ́yìn. Gbogbo àwọn guider angel, gbogbo àwọn ẹ̀mí yẹn, wọ́n wá lọ hang síbi kan, wọ́n kàn wà ń bẹ̀ ni, wọ́n ní ṣe nǹkan kan.
So wà redundant.
Ẹsẹ̀ wọ́n kàn wà lójú kan bẹ̀. Ìyẹn ní ààyè tí ṣé guider angel ti clear báyẹn àbí? Kí wàá ló jẹ́ service angel? Service angel là ń pè ní ẹlẹ́dàá. Tí Yorùbá máa ń sọ pé ẹ lọ bọrí, ẹ lọ bọrí. Ìmọ̀ ẹ̀mí jẹ́ kó yé wa wípé kò sí ohun tó ń jẹ́ bíbọrí o. Wọ́n ní orí ò tó bọ, wọ́n nítorí pé ẹni tó dá orí la máa ń bọ. Ọlọ́run nìkan lọ́ba tó tó bọ, Ọlọ́run nìkan ló lẹ́tọ̀ọ́ sí bíbọ. Wọ́n ní a kì í bọ orí, a máa ń bẹ orí ni.
Ok, a kì í bọrí, bíbẹ̀ là á bẹ rí.
Bẹ́ẹ̀ ni. Ìbọ òrìṣà, kò sí tó ń jẹ́ ìbọ òrìṣà, ìbà òrìṣà ló wà, ìbà òrìṣà.
Ṣe bà fòrìṣà.
Ṣe bà foríṣà ló wà. Wọ́n wá sọ ọ́ di ẹ lọ bọ òrìṣà. A kì í bọ òrìṣà, òrìṣà kì í ṣe Ọlọ́run. Ọlọ́run nìkan ló tó bọ. Ntẹ́mi sọ fún wa nìyẹn o. Ẹ̀kọ́ ẹ̀mí jẹ́ pé wáyé pé Ọlọ́run nìkan ló tó bọ, torí òun ló ní ẹ́, òun ló dẹ̀ ní gbogbo ohun tó tún dá yẹn náà. Kò sí nǹkan kan tó tó bọ ju Ọlọ́run nìkan lọ. So a máa ń ṣe ìbà òrìṣà ni, àmọ́ yóò èdè ló sọ ọ́ di ìbọ òrìṣà. A máa pay homage, respect fún òrìṣà. So bẹ́ẹ̀ náà wà ní ìbọ orí. Àwọn ẹ̀mí Ọlọ́run ní kò sí tó ń jẹ́ ìbọ orí, wọ́n ní ìbẹ orí ni. Wọ́n ní kó wá tó lè mọ̀ pé ìbẹ orí ni tí wàá fi rí pé n tá à ń sọ yẹn rí bẹ́ẹ̀ tó tọ́. Wọ́n ní wàá kọ́ mọ̀ pé kí ló ń jorí.
Kí lórí?
Ẹ ṣe ihun tí wọ́n ń pè ní orí, òun là ń pè ní service angel.
Àwọn ẹ̀mí.
Ẹ̀mí tí ó jẹ́ olùsìn wa.
Tí ń sìn wá.
Ẹni pọ́n ló ń try fún wa gan.
Káì.
Nígbà tá a bá ní mímọ̀ bá fẹ́ lò nǹkan, ó dáa ni bọ̀ èèyàn mọ́ lò ó ní mọ́tò kò mọ́ wà.
Àwọn ẹ̀mí kan wà tí Èdùmàrè ti dá kókó máa sìn wá lẹ́nì kọ̀ọ̀kan.
Gbogbo èmi àti bá ṣe wà, gbogbo àbáyé wà nílẹ̀ ayé, Ọlọ́run ti fún wa ní gbogbo ohun tá a fẹ́ lò. Àmọ́ gbà tá a nímọ̀ bá ṣe fẹ́ lò ẹ́, èèyàn ra aago, ó wá aago tó yẹ kó dè sọ́wọ́ báyìí, ó wá lọ dè sápá, tàbí wá lọ dè sí sórí ẹsẹ̀.
Ó sọ àpò.
Tàbí wá jù sápò, bá ló fẹ́ mọ̀ tàbí bá lù. Èèyàn lo fóònù kò mọ́ tẹ̀, èèyàn ra kọ̀ǹpútà kò mọ́ lò. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó ń dààmú náà máa ń wọ̀n tó bá rí èèyàn bá ilé ìṣe wa ń dààmú tó báyìí, wọ́n ti wá lọ ohun oríṣiríṣi ìgbàgbọ́ tiwọn, torí pé tó o bá ti mọ ibi tó ń lọ, ẹni tó gbọ́n jù ẹ lọ díẹ̀ yóò gbé ibi tó ń lọ, yóò gbé ilé ẹ lọ́wọ́, ẹjọ́ máa wá rìnrìn kùnrin. Wọ́n ní service angel ní ẹ̀mí tó já sí pé Ọlọ́run yàn tì wá kó máa jẹ́ àrólé Ọlọ́run lórí wa. Ọlọ́run lọ́ba tó dá wa, ó dẹ̀ gbọ́dọ̀ sìn wá gẹ́gẹ́ bí baba ṣe ń bí ọmọ tí baba ń sin ọmọ ẹ̀.
Báwa gan kọ́ là ń sin lọ́hùn.
Àwọn ẹ̀dá ló fẹ́ sin lọ́hùn, ló lè dán lọ́hùn sìn, kálukú máa tán rẹ̀ ni sin lọ́hùn báwo?
Àkíkà.
Ta ló lè sin lọ́hùn? Tí ọ̀rẹ́ jọ sísìn wa ni ó jẹ́ kó jọ lọ́hùn, sísìn wa ni ó reduce power ẹ̀, òun ni ó fi kún.
Rárá o.
Àlá ń sinra wa àti ẹni tó bá gbọ́n, ẹni tó bá gọ̀, ẹni tó bá gọ̀ ó máa sin ẹni tó bá gbọ́n. Kò sẹ́ni tó lè sin lọ́hùn, gbogbo wa ń sinra wa ni. So wọ́n wá jẹ́ kó yé wa wípé service angel tá a sọ yìí o, tó jẹ́ ẹ̀mí tó ń ṣiṣẹ́ pẹ̀lú wa, ẹ̀mí tó ń ṣiṣẹ́ pẹ̀lú wa tọ́lọ́run rán pé ó yá, ìwọ máa lọ mójútó wọn. Wọ́n lọ́lọ́run ò dá sọ̀rọ̀ wa mọ́ o. Àwọn ẹ̀mí Ọlọ́run sọ bẹ́ẹ̀. Wọ́n ní tọ́lọ́run ti dá wa tán, Ọlọ́run ò dá sọ̀rọ̀ wa mọ́. Ó foni kálukú lẹ̀ pé gba àrólé tí ó máa mójútó ẹ̀. Service angel táwa ń sọ yìí, ó jẹ́ nǹkan tó ní agbára gan, nítorí pé service angel bó ṣe ń sìn wá, òun náà lè wà arrested.
Kai.
Nítorí pé service angel kò ní nǹkan kan ju wípé sọ fún pé kó ṣe, yóò ṣe; sọ fún pé má ṣe, kò ní ṣe.
Ìránṣẹ́ ni.
Ìránṣẹ́ service náà pé kó máa sìn wá, olùsìn wa lọ́lọ́run pè. Ṣe nígbà tí ó bá wá dé ayé, tí ẹni tó ní Ẹni tí Ọlọ́run fún un wípé service angel tí a sọ pé ó jẹ́ ẹ̀mí wa yìí, ẹni tó ní service angel tó jẹ́ ẹ̀mí ìránṣẹ́ wa yìí, tí ẹni tó ní ẹ̀mí yẹn tó bá lò ó, ẹni yẹn á máa gbé ìgbésí ayé tó dọ́gba. Tẹ́ni ò bá rí lò, yóò máa gbé ìgbésí ayé ìnira.
Tó nira.
Báwo lè èèyàn ò ṣe wá ń rí lò? Òun ni wípé àwọn kan wà tí wọ́n máa ń rí ògo síwájú èèyàn.
Àwọn arógo ṣáájú ológo.
Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n ti gbọ́n síwájú kẹ́ni tó ní àkọsílẹ̀ tó gbọ́n. Gbogbo ẹni tó ní ìṣòro nínú ayé, tó wà ní problem, tó wà ní bondage, kò rí jẹ, kò rí mu, gbogbo ẹ lé, service angel ẹ̀ náà arrest. Àwọn àgbàlagbà náà máa arrest ẹ. Ìyẹn lè máa fi sọ pé ẹlẹ́yẹ wà. Ẹ kò ní ìlàjẹ o. Àjẹ́ means perfect spiritually. Ẹni tó perfect nídìí iṣẹ́ ẹ̀ làwọn ń pè lájẹ. Wọ́n á ní àjẹ rìwáyà, àjẹ mẹ́kò, àjẹ fọ́gá, àjẹ pìrìsẹ́ńtà. Ẹ mọ̀ pé tí gbogbo ayé máa ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọn ẹ̀ ní gbọ́ ẹlẹ́yẹ pìrìsẹ́ńtà.
Bàbá kan ti wò mí rí ní Fáṣùgbà, Fáṣùgbà, àjẹ́ ni ọ́.
Àjẹ́ ni, àjẹ pìrìsẹ́ńtà ni ẹ̀yìn ẹ̀ pé perfect, perfect ni túmọ̀ ẹ̀. So ìdí tí wọ́n dẹ̀ fi ń pè wọ́n ní, tí wọ́n fi ń pè àwọn ẹlẹ́yẹ lájẹ nípìnlẹ̀, torí pé àwọn ni first doctor. Gbogbo ìwòsàn tó wà ní ayé, àwọn ẹlẹ́yẹ náà introduce ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ́sà.
Gbogbo ìwòsàn tí ń bẹ ní ayé.
Bẹ́ẹ̀ Àwọn náà introduce ẹ̀. Àwọn ni first doctor, torí àwọn lágbẹ̀bí ọmọ, àwọn ni wọ́n tọ́jú orí fífọ́, àwọn ni wọ́n tọ́jú nínú kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí dàlágbà dàlágbà dàlágbà. Ẹrù wá ìtàn lọ sí ìpìlẹ̀ mo sọ o mi ní ẹ, torí àwọn ìtàn kan wà tẹ́lẹ̀ lórí Google o. Àwọn ìtàn táwa máa ń sọ nìyẹn, ṣùgbọ́n yóò máa ṣe déédéé làákàyè ọmọ yẹn pé yes, òótọ́ lélẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, service angel, nígbà tí tá à ń pè ní orí ẹlẹ́dàá, tí ó bá ti wá di wípé wọ́n ti dè é mọ́lẹ̀, wọ́n ti dè é mọ́lẹ̀, tí ó wà bó ṣe yẹ kó wà, ìdààmú á wá dé báyàn. Nígbà tí a bá wá sọ pé a fẹ́ tún service angel lílẹ̀, wọ́n wá sọ pé kéèyàn tún lọ rẹja, wọ́n á tún gbẹ́ja léèyàn lórí.
Ìjà borí, wọ́n fi sáku orí ẹni báyìí.
Wọ́n á tún wá gbélé lórí.
Wọ́n fi sáku orí ẹ̀.
Ẹ̀.
Wọ́n fi ṣe wúre sí i.
Wọ́n wá gé, wọ́n wá ní kó lọ jẹ́, àbí wọ́n á jẹ, yóò jorí.
Èmi ò tí ẹ̀ wá mọ Rìsọ́ọ̀tì tí.
Ẹ bẹ́ẹ̀ jẹ́ ìṣàlàyé mọ́ yín. Èmi sì láì dé adé ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ kí n sọ ètò mi mọ́ fún yín. Ṣẹ́rí tẹ bá kẹ́kọ̀ọ́ ẹ̀mí, tẹ bá wo African spirituality, ẹ̀kọ́ wọn máa rẹ́rìn ni. Ah, wọ́n ṣáà jẹun, wọ́n ṣáà jẹun náà. Nígbà tí ò bá ṣe pé èèyàn ò gbọ́n, ìwọ lọ báyàn wípé ẹ bá mi bẹ ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá tiẹ̀ ni o. Wọ́n wá gbẹ́ja aborí rà ẹ́ lórí tàbí wọ́n gbé sí ẹ lórí, wọ́n wá pa ẹja yẹn tán. Ẹja aborí aláàkọ́ ni pé ṣẹ́ja aborí ni catfish? Ẹja aborí kọ́ ni catfish. Gbogbo catfish yẹn lẹ́yà lásán gbogbo yẹn, kò sọ̀rọ̀ catfish. Báwo?
Ẹja àrọ̀.
Catfish tó yẹ kí wọ́n powder kan wà tó yẹ pé tó bá ṣe, tó bá bù sínú omi, yóò dẹja catfish. Kí ni?
Táwọn èèbó ṣe.
Tí ò ní túmọ̀ kankan.
Àkíkà.
Gbogbo yẹn, catfish chemical lásán ní gbogbo àwọn ìṣẹ́jẹ original. Catfish inú odò náà ti máa lọ mú yẹn tó máa jẹ́ ẹja aboríjàre bọ̀, bí catfish ló ṣe máa rí. Nígbà tí wọn ò lè ṣe wàhálà àti wáyẹn mọ́ náà ṣe ń lo catfish.
Ẹja àrọ̀.
Kí wọ́n lẹ̀kọ́ ẹ̀mí sọ nípa bíbẹ̀rí yẹn? Ìbẹ̀rí yẹn, ẹ̀kọ́ jẹ́ kó yẹ wá pé bíbẹ̀rí yẹn, bí wọ́n yẹn ń bẹ orí yẹn, ìtumọ̀ bíbẹ̀rí, ẹ̀hẹ́, jẹ́ ń tú yẹn náà kí n tó tẹ̀síwájú. Ìtumọ̀ bíbẹ̀rí ni pé wàá bẹ orí ẹ níṣẹ́, bẹ orí ẹ níṣẹ́, kò ń ṣe bíbọ orí. Bẹ orí ẹ níṣẹ́ kí àwọn tó gbọ́n jù ẹ lọ má bàa bẹ̀ ẹ́ níṣẹ́kíṣẹ́.
Bíbẹ orí ẹni ní iṣẹ́ kí àwọn tó gbọ́n jù yàn lọ má bàa bẹ orí ẹni ní iṣẹ́kíṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ní ìbẹ orí.
Torí pé Ìbẹ orí.
Kì í ṣe ìbọ orí.
Ẹ ti get. Tọ́wọ́ sọ pé ok, ah, èmi mo mọ̀ lórí mi fún ara mi, orí mi ṣe òkè bẹ́ẹ̀ ṣe lò ìyàwó yín yàtọ̀ bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ó ṣe bá yín lò, bẹ́ẹ̀ lórí ṣe rí. Ìyẹn ti clear. Wọ́n dà pé ẹ máa yé ògbé yẹn lọ́wọ́ kan pé bó ṣe máa lò ìyàwó ẹ̀kọ́ ni ará àta máa ṣe lò. Òun á lò nílò wípé à a lè má rí mọ́jọ́ mi. Bọ́ ìwọ lò kan nílò pé à má jẹ́ ìbáyé kìíní ìjẹ wàsúndé bá lọ́la, bó ayé ṣe rí nìyẹn.
Ò nílò ló kà.
So Èèyàn nílò kà. So òun wá ní wípé wọ́n ní bẹ̀rẹ̀ níṣẹ́ yẹn, service angel. Wọ́n wá ní pé ẹni tó gbẹ́ja lé ẹ lórí, tó wá pa ẹja yẹn, tó wá ní kí wọ́n jẹ orí torí pé orí ló bẹ́, ó bẹ rí ni, òun ní òjò rí, òun wá lọ jẹ ìtókù. Ẹjọ́ ẹ bá ń bí nínú ẹlẹ́dàá ta náà ti jẹ. Ẹ bá ń bèrè lọ ṣe bí wọn náà, ẹlòmíràn ti lọ tó máa wò mí sìn.
Ok, orí ẹ ta náà gbé lórí sórí ẹni tó lọ bá náà gbélé.
Ìmí wà gan tí wọ́n jẹ́, wọ́n lọ sọ sí, wọ́n lọ jù sí.
Wọ́n lọ jórí ẹlẹ́yẹdẹ́ nínú.
Bóyá sí oríta.
Fún fẹ́ṣù.
Tàbí sódò.
Àbáwọn olólóríṣà èṣù.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀, wọ́n ní èṣù Wọ́n lé èṣù ló nílé oríta.
Àbáwọn àgbàlagbà. Orí ẹni ẹlẹ́ni fẹ́ṣù láì ṣe pé ó fẹ́ ṣẹ́ṣó, torí èṣù ló lóṣó. Àtẹni tó ṣẹ́ṣó mọ̀, àtẹni tó ṣẹ́ṣó sọ̀yè, oṣó lóṣó ń jẹ́, àtẹni tó ṣẹ́ṣó owó, olóṣó ni gbogbo wọn, olóṣó olóṣó ni gbogbo wọn. So nítorí bẹ́ẹ̀, bá ṣe ń bẹ orí, bíbẹ orí ní tó bá lè attract ẹ̀mí, òun la fi ń bẹ orí. Bí ẹ ṣe jẹ́ nìyẹn.
Ó dà, lórí ọ̀rọ̀ ẹ̀mí àtàwọn ọmọdé náà sì ni àti rọ́mọ tí ò mú gbórí, ọmọ èké ni, kò tiẹ̀ tí mọ̀ pé èèyàn mú nǹkan kan, yóò sì máa ṣe wọ́nranwọ̀nran. Lára àwọn kan wà tí wọ́n máa ń wo ètò yìí dáadáa, tí wọ́n ti pè pé ọmọ àwọn ẹ̀mí kan ní ń darí ẹ̀, kò mú kó dín, kò mú kó ké, kò mú kankan, ó sì ń ṣe wọ́nranwọ̀nran. Ǹjọ́ ọmọ kí wo ọdún mélòó ni ọmọ nursery school? Ìyẹn ló wá jẹ́ ká máa wò pé bóyá àwọn ọmọ eléré ni, bóyá ọmọ ẹlẹ́gbẹ́ ni àbọ̀mọ omi. Ẹ dákun, àwọn wo lọmọ ẹlẹ́gbẹ́, àwọn ọmọ lọmọ eléré, àwọn wo lọmọ omi? Ṣé ẹ̀mí wo ni ń darí àwọn? Ṣẹ́mi ọ̀tọ̀ọ̀tọ̀ ni àbẹ́mi kan náà?
Ẹ ṣeun. Anyway, bí ayé bá ṣe ń dàgbà sí, bí mo ṣe sọ ní oríṣiríṣi nǹkan á máa tún wọ̀ ọ́, ṣùgbọ́n àwa máa ń sọ àwọn ọ̀rọ̀ kalẹ̀ ní àwọn ọ̀rọ̀ tó já sí pé ní ẹgbẹ̀rún ọdún tẹ́ bá padà sídìí ẹ̀rí pé ó máa remain fact. Kí ni wọ́n ń pè ní ẹlẹ́gbẹ́? Alákọ̀ọ́kọ́ ni pé that word, gbólóhùn ẹlẹ́gbẹ́, mo sọ fún yín lọ́jọ́ tẹ́ bèrè lọ́wọ́ mi lọ́jọ́ pé gbogbo wa lẹ́lẹ́gbẹ́. Tó bá jẹ́ lẹ́gbẹ́ o, gbogbo wa lẹ́lẹ́gbẹ́. Ṣùgbọ́n tá bá wá ń pín lọ́tọ̀ọ̀tọ̀ ló ṣẹ̀ nídìí àlàyé. Àwọn wo ni èmèrè? Àbí kò sí èmèrè nínú ìbéèrè yín?
Ó wà lára ẹ̀.
Ẹ jẹ́ n gbé látòrí èmèrè. Èmèrè l'original.
Original ẹgbẹ́.
Original alágbára. Kò ń ṣẹgbẹ́. Ẹ̀wọ̀n kò sọ pé ẹgbẹ́, wọ́n fi wọ́ọ̀dù yẹn pè ní, kò sí tó ń jẹ́gbẹ́ bọ́. Alágbára, èmèrè alágbára ni. Nígbà tá a kẹ́kọ̀ọ́ débì kan, nígbà tá a ṣe bẹ̀rẹ̀ bí ọdún kejì tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́, àwọn ẹ̀mí àgbà sọ lọ́jọ́ náà nínú yàrá akẹ́kọ̀ọ́ wa wípé wọ́n ní níbi tí ẹ kẹ́kọ̀ọ́ délé ni ẹ ti ní agbára o, nítorí pé ẹ ti mọ àṣírí àwọn nǹkan, nǹkan kan ò dẹ̀ lè halẹ̀ mọ́ yín mọ́, torí gbogbo tẹ bá ti mọ kọ̀rọ̀ ẹ̀ kò lè halẹ̀ mọ́ yín mọ́. Yorùbá tó lọ́ bá ti fọ̀tẹ́ ní hàn ni
kò lè pani mọ́.
Bẹ́ẹ̀ ni kẹ́ ti nímọ̀ nípa àṣírí nǹkan, kò ní ó ti mọ̀ pé ẹ̀fì lé ilẹ̀ ń tiẹ̀. Wọ́n ní ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ní ìmọ̀ tó lé ní o, tẹ bá ra àwọn ọmọ èmèrè, ẹ respect wọn, wọ́n sì burú jù yín lọ o. Ah, ara gbogbo àsìbalẹ̀ wọ̀ pé tó àwọn ọmọ yìí máa ya nǹkan gan o.
Ẹ̀tún lọ́gàá.
Báwo la ṣe ń dé mèrè mọ̀? Ọmọ wo lè mèrè? Ọmọ tó jẹ́ mèrè, òun ni àwọn ọmọ tó já sí pé wọ́n gba inú ẹ̀mí wáyé. Ẹ̀mí gangan ni wọ́n, spirit ni wọ́n. Wọ́n kàn yá body yìí lò pé àwọn fẹ́ ṣeré wá, káwọn wá ohun tó ń ṣẹlẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn a sì máa jọ́mọ omi, kò ń ṣe gbogbo wọn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n jẹ́ mèrè yìí a máa jẹ́ ọmọ omi.
Bíi 90% wọn ọmọ Omi ni wọ́n, inú omi, àwọn ẹ̀mí tí wọ́n wá láti inú omi ni. Ẹ̀yà 11 ni ẹ̀yà wọn. Àwọn ìran wọn, ó tún ìran wọn pín sí 93, ṣùgbọ́n ẹ̀yà wọn jẹ́ 11. Wọ́n wá ní agbára tó já sí pé wọ́n ti ṣe ọba, wọ́n ti jẹ́ aláṣẹ, wọ́n dẹ̀ ti ń ṣe ilé ayé kan lọ́hùn tẹ́lẹ̀. Ni mo fi sọ pé gbogbo ìṣẹ̀dá tó wà nínú ayé yìí pọ̀ o, kọjá kẹ́nìkan máa sọ pé tòun lèèyàn gbọ́dọ̀ gbà. Ògìdán wà nú wa léèyàn, òmìrán wà nú wa léèyàn, ẹbọra wà nú wa léèyàn, àlìjọ̀nú wà nú wa léèyàn, ẹ̀mí wà nú wa léèyàn. Ẹni tí ó bá jẹ́ ẹ̀mí tí abala apá ọ̀tún Ọlọ́run pọ̀ lára ẹ̀ ju abala apá òsì Ọlọ́run lọ, irú wọn lè máa rí pé dáadáa wọn máa pọ̀ jáburú lọ. Kò sẹ́ni tí ò ń ṣàbúrú rárá, kò possible ni.
O gbọ́dọ̀ ní burúkú.
Torí ẹ máa ṣe dáadáa míì náà yóò tún bọ́ sáburú mọ́ ilé, máa pé ah, mi ò dẹ̀ míì ní ẹ o, abala òsì Ọlọ́run ló gùn yànjọ́ náà. Mi ò dẹ̀ bó kí ní ìdè wà tún já sáburú, ah, tọ̀ dáadáa lèmi rò bọ̀ tí tó já sí Ọlọ́run dáríjì mi ò mọ̀ o, abala òsì Ọlọ́run níjọ́ náà.
Ọlọ́run dáríjì mi,
So òun wá ní wípé ọmọ tó wá jẹ́ èmèrè, tó jẹ́ èmèrè láti lọ àbí àwọn ẹni tó ń já lágbára, àwọn yẹn, ó ní àwọn ẹ̀yà kan nínú wọn tó yá sí pé tó bá jẹ́ mèrè original, Àwọn àmì pọ̀ tá a máa ń fi dá wọn mọ̀, bí orí ahọ́n wọn, ó ní sign tá a máa ń rí lórí ahọ́n wọn, bí gíga wọn, bí ìṣesí wọn, bí dúdúdú wọn. Ẹ̀wọ̀n pé àwọn eléyìí á èmèrè ọmọ ni. Èyí tó bá pupa nú wọn náà, bí pípupa wọn. Ẹ get?
Wípé àwọ̀ wọn, ìrísí wọn náà ní í ṣe.
Bẹ́ẹ̀ ni, ó dà gẹ́gẹ́ bí àbíkú. Ẹwà àbíkú sìn, àbíkú ìsèmèrè, ìsáǹsá ni, ìsáǹsá la máa ń pàbíkú. Wọ́n á ní kinní kan kinní kan, kinní kan kinní kan kinní kan, ẹ̀gbẹ́ mi báyẹn wá lé ní gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀kọ́ wa ni.
Ok, ẹ kàn fẹ́ sọ.
Mímì sọ, ẹ má jẹ́ tún gbàbẹ̀ yẹn, yóò tún gbé wa kúrò níbi ta tún wà yìí. Wọ́n á ní wólowólo la máa ń pè wọ́n, á ní wólowólo abojúfin ilé ayé, wọ́n á ní wòlowòlo abojúfin òde ọ̀run. Ìsáǹsá ni ẹ́, kinní kan ìsáǹsá ni ẹ́. Mo wọbẹ̀ ní o gẹ́gẹ́ bí ẹ̀kọ́ wa.
Ẹ kàn yà bàrà.
Mi ì ṣonífá, mi ì ṣoní nǹkan kan o, bọ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ló gbé mi gbàbẹ̀.
Ẹ kàn yà bàrà láti láti rí lórí.
Mo yabẹ̀, yabàrà. Ẹ lẹ́hùn, mo jẹ́rìí láti rí lórí ẹ láti mú ẹ. So òun ni. So kí ni tí wọ́n fàyọ̀ ń bẹ̀ ni wípé àbíkú àti èmèrè wọ́n súnmọ́ra wọn, nítorí pé ìmíì tó bá ń wá in tó fẹ́ kójọ wò pé ó kàn sí ń ṣeré wá wò náà ni. Tó bá yọjú, tó bá wò bá wò, ah, kí ni òdọ́gba, àtúnṣà padà, àbíkú nìyẹn. Ẹ ṣe dáadáa ni ẹ bá ti kọ́kọ́ fomi pa lórí ẹ. Kò mọ ṣáwà táwa yè yìí, wọ́n fomi pa lórí, ṣé bá fẹ́ yè ni? Ọmọ tó fẹ́ kú máa kú ni, èyí tó bá fẹ́ yè máa yè. Ló fi já sí pé tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ síyàn, kéèyàn má da rẹ̀ láàmú, kéèyàn kọ́kọ́ fi ara ẹ̀ lọ́kàn, kọ́kọ́ fi rẹ̀ lọ́kàn balẹ̀ náà. Tó bá sì fi rẹ̀ lọ́kàn balẹ̀, ò níṣòro.
Bó ti wù kó lè tó.
Bó ṣe wù kó lè tó sàn, kéèyàn kọ́kọ́ fi rẹ̀ lọ́kàn balẹ̀. Ilé ayé láti pàdé ìṣòro, ilé ayé la máa fi sí.
Tó bá ṣàṣì mí tó pé ṣùgbọ́n ṣáà ṣì wà láàyè.
Kò sí òpù wà.
Ìbá nira.
Torí ẹ̀ máa sọ fáwọn èèyàn pé gbogbo àwọn tó máa ń po sniper jẹ, àwọn tó máa ń gbé nǹkan jẹ, àwọn tó ò nídìí àti gbé nǹkan jẹ, ìyà tó wà fún ẹ lọ́rùn ju kó mú nǹkan lọ. Tí ẹni tó àwa táwa ń bá wọn spirit ṣe, tá a dẹ̀ bá tá a l'opportunity àti gbọ́ àwọn òkú rí, tó kù ti fún wa ní experience tó ń ṣẹlẹ̀ lọ́hùn rí.
N tó ń ṣẹlẹ̀ bẹ́yẹn bá kú tán.
Ẹ pé ah, bóun ṣe bá ń tà ń fèsì rèé o, ẹ mọ̀ kí wọ́n ti wà lẹ́mìí. Tó bá ti wà lẹ́mìí, gbogbo tó bá ti jẹ́ ẹ̀mí àwa lásẹ̀sì sí pé láyè tá a wà yìí o, à ń tó ń ṣẹlẹ̀ rèé o, tó ń ṣẹlẹ̀ rèé o, tó ń ṣẹlẹ̀ rèé o. Ah, ó jẹ́ ká mọ̀ wípé ẹni tó jẹ tó suffer jù, tí spirit ẹ̀, tí soul ẹ̀ suffer jù, lẹ́ni tó para ẹ̀.
Àwọn òkú sọ fún yín bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn tí wọ́n ti kú, ìwọ lọ bẹ́ẹ̀ sọ yìí, bẹ́ẹ̀ ṣe gbé yìí ti lágbára ju bẹ́ẹ̀ mi ṣe rárá. Èmi sọ ní normal ọ̀rọ̀. Àwọn òkú sọ fún yín bẹ́ẹ̀, yóò dẹ̀dà pé àwọn òkú báwo mi ṣe búkú sọ̀rọ̀. Àwọn èèyàn kì í pẹ́ fún yàn lórúkọ. Nísìnyí wọ́n á ní pé ok, Professor Aboku sọ̀rọ̀. Ọ̀rọ̀ àwọn èèyàn fọ́ ní tẹ bá kọ̀ọ̀kan jáde nísìnyí pé Professor Aboku sọ̀rọ̀, wọ́n á wò pé ẹ́ tàìwó tún nìyẹn o, Aboku sọ̀rọ̀. So but tó wà ń bẹ̀ ni pé gẹ́gẹ́ bí ìmọ̀ ẹ̀mí, gbogbo nǹkan ló gbọ́dọ̀ ní access sí, ló dẹ̀ gbọ́dọ̀ lè yanjú.
Mẹ̀mí.
So ọmọ tó bá dákú, tó wá wá níwà àbọ̀ ìwà wọn lọ wọ́n bọ̀ yẹn, tó wá jẹ́ bí èmèrè, ó ti lágbára, ó wá délé ayé tán. Àwọn èyí tó bá jẹ́ èmèrè original, yes sir, wọ́n ń gbà lọ́wọ́ wọn o.
Pé ẹyin afẹ́ dèrò ẹgbẹ́ fún
Ẹ fẹ́ dẹ̀rù ẹgbẹ́ kìíní ẹgbẹ́.
Bí àwọn sweet biscuit.
Ẹ bè lọ́wọ́ àwọn èèyàn, wo ìgbà tó ń ti lodò, wọ́n kàn lọ́wọ́ ọlọ́mọ ìkíyàn ṣẹlẹ̀ yà ni wọ́n waste time, ẹ̀ waste owó. Ẹlòmíà ṣẹ̀fọ́ lọ, ẹlòmíà ṣe oúnjẹ lọ, ẹlòmíà dáná, gbogbo yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ẹ béèrè wípé ṣé àwọn spirit ń jẹun ni àbọ̀ ń jèso? Ah. Kí ló fà tá a fi ń jẹun? Torí pa ní body mà la fi ń jẹun.
Bẹ́ẹ̀ni, ká má bàa kú, ká má bàa sí.
Strength ni ká fi ní strength la fi ń jẹun. Ṣáwọn ẹ̀mí ní body ni? Wọn ò ní body. They are bodiless, they are imageless. Wọn ò ní body, wọn ò láwọ̀. So nítorí Ẹ ti get báyìí ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tá à ń sọ jáde òun lẹ̀mí.
Afẹ́fẹ́ ni wọ́n.
Ihun tó ń sọ̀rọ̀ jáde lára mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí kò ń ṣe body yìí.
Èpè láti àtètè kọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run.
Ọ̀rọ̀ yẹn gangan Ọlọ́run lọ̀rọ̀ yẹn, Ọlọ́run gangan ni.
Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà.
So bá ṣe wà yìí, bí mo yẹ wà lórí ìjókòó yìí, ihun tó ń sọ̀rọ̀ nínú mi òun kọ́, èmi kọ́, èmi ń tẹ́ ń wo ìkọ́ ló ń sọ̀rọ̀. Ń tẹ́ fẹ́ fi dá mi mọ̀ lélẹ́yìí. Ihun tó ń sọ̀rọ̀ yẹn òun ni tá à ń pè ní etheric double.
Very double.
Etheric double. Kéèyàn náà gọ́gùn ẹ̀ kálukú á rí gbàmú ni.
Gbàmú òsì rán bà.
Ẹ kí wọ́n sì mú yẹn náà bọ̀, ẹ̀yìn ó sì mọ̀ pé ara òun sì kọ́ balẹ̀ náà ṣàgbé àkọ́ ikú malaria yẹn ti lọ tán, Buhari ó yàtọ̀. Etheric double yẹn ni tẹ́ bá wẹ̀ yìí báyìí, òun ló máa sọ fún yín wípé ẹnìkan wò yín o, ẹ̀dẹ̀ máa wẹ̀ yín ojú ẹ̀yìn àti àjẹsọ mẹ́rin. Òun lẹ̀mí tí mo sọ pé ó ń gbénu tiwa.
tó connect mọ́ gbogbo àwọn ẹ̀mí tó kù tí Ọlọ́run yàn ti wá. Torí pé tí ìyẹn bá ti weak, ìyẹn náà máa ń weak o. Bí ìyẹn ṣe máa ń weak ni pé wọ́n máa ń weak ẹ̀ pẹ̀lú ọgbọ́n. Lágbájá tẹríba, tó bá ti tẹríba lákọ̀ọ́kọ́, ó dà gẹ́gẹ́ bí kán fẹ́ hypnotize èèyàn ni. Àmọ́ hypnotism, kí ni wọ́n ń pè ní hypnotism? Òun ni agbára ta fi ń kúyàn lórun, ta máa fi control life ẹni yẹn. Wọ́n máa ń lò.
Nínú ẹ̀mí náà.
Inú ẹ̀mí náà ni gbogbo ẹ̀ wà.
Yàtọ̀ sí hospital.
Nínú ẹ̀mí náà ló wà. Òun ni hypnotic injection náà ló máa ń fún yàn kéèyàn fi sùn láfẹ́ operation. Under hypnotism náà ti mú jáde.
Kíkà.
Gbogbo tó wà náà ayé under spiritualism, gbogbo ẹ̀ ti jáde. Hypnotic injection, láì gba injection ẹ̀, knowledge ẹ̀ wà. Tí wọ́n máa wo ẹni ẹ̀, báwo náà ṣe ń kúyàn lórun, báwo ni logic of hypnotism. Logic of hypnotism ni pé lágbájá máa wò mí o, wọ́n á kọ́kọ́ fẹ́ kẹ́ni yẹn wò wọ́n, wọ́n á wá take over life ẹ̀, wọ́n á take over soul ẹ̀, pé bó ṣe ń wò mí yẹn, ó yá, máa wojú mi. Ṣé tó bá tilẹ̀ tí ń gbọ́ràn sí wọn lẹ́nu, tí wọ́n ń sọ tó ń gbọ́, bí wọ́n ṣe ń mú yẹn lẹ́rú nú ẹ̀sìn nìyẹn o.
Kai.
Kó ṣe ti máa sọ, ìwọ ṣá máa gbọ́.
Kó o sì máa gbà.
Ṣá máa gbọ́, máa gbà, kọ́ máa woṣẹ́ kiri. Ẹni tó níṣòro jù láyé, ẹni tó woṣẹ́ kiri. Ẹ yé woṣẹ́ kiri mọ́.
Sáré látọ̀dọ̀ Babaláwo kan bọ́ ọ̀dọ̀ àfáà míì.
Ẹlòmíì èpè ló ní, ẹlòmíì olúgbòhùn ló ní lé.
Kai.
Tó bá sọ fún yín pé, "Ah, tẹ́ ẹ̀ bá ti ṣe kinní yìí, ẹ̀ ní bọ́nú ìṣòro yẹn o," yẹsà kò ní bọ́ bẹ́ẹ̀ o. Òun ló kó rẹ̀ sí wàhálà. Ìṣòro tó ní gò tó bẹ́ẹ̀, ìṣòro ní duration.
Ó ní sáà àsìkò.
Bàbá, ó mà lásìkò.
Estimated àsìkò.
À ń pè kinní kan ní pinnacle nínú numerology, nínú language of the numbers. Pinnacle yẹn, òun là máa ń pè ní stages of life. Mẹ́rin ni. Gbogbo èèyàn tó wá sínú ayé pátápátá, gbogbo ara máa lo mẹ́rin. Stage àkọ́kọ́, stage kejì, kẹta, ìkẹrin. Tí ẹ bá wà lórí stage àkọ́kọ́, ó lè jẹ́ pé ọdún mẹ́sàn-án mẹ́sàn-án la máa ń fi lò ó. Ó dẹ̀ ní bó ṣe tún máa ń lọ. Ìkan wà tá a máa ń lò fún 27 years, ìmí ò ní 31. Ó ní bí a ṣe máa wo calculation yẹn. So ẹlòmíì tó bá wá wá sínú ayé, nínú ilé ayé tó wà yẹn, ó ní pinnacle àkọ́kọ́. Pinnacle àkọ́kọ́ yẹn dáa, ìyẹn fún ní opportunity, ó sọ pé ó máa great, ó máa lówó, ó máa wà okay gan. Ṣùgbọ́n tó bá ṣe bọ́ sórí pinnacle ẹlẹ́ẹ̀kejì o, nǹkan á lọlẹ̀ fún un. Láti máa sọ fáwọn èèyàn pé tí yóò bá ní ìmọ̀ ayé gbé, yóò kàn máa fìyà jẹra ẹni. Nísìnyí, excuse me, ẹni tó ti wá ní ìmọ̀ wípé tó bá dọdún 3 sísìn, mímọ̀ yìí sọ pé kíní yìí ń gbèmí, òun náà rẹ̀ pé ó ń gbèmí lọ́wọ́. Tó bá dọdún 3 sísìn, kíní yìí á lọlẹ̀. Ẹni tó bá wá gọ̀, àwa ni kíní Ọlọ́run ju gbogbo mímọ̀ lọ. Máa tán rẹ pé Ọlọ́run tó dá mímọ̀ gọ̀ jù wọ́ lọ, bí ó gbọ́n jù wọ́ lọ, jájọ wá wò. Mímọ̀ àsọ fún yàn, ìdí tó fi dá kéèyàn máa ṣèwádìí lórí mímọ̀ tòótọ́ nìyẹn o. Yàtọ̀ sí pé ẹ̀wọ̀n dà, gbogbo tó bá ti dà, ọ̀tọ̀ ni tó sọ ń sìn, wọ́n tún dà, ọ̀tọ̀ ni tó tún sọ létà. Òun kọ́ babaláwo original ò ní darú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, babaláwo original ó dà lákọ̀ọ́kọ́. Kódà tí ojú odù bá yàtọ̀, tó bá to odù látẹ̀yìn, tó rà tó máa ń tẹ̀rí odù látẹ̀yìn. So tí odù bá wà ní ọ̀sá tó jẹ́ 2111, tí wọ́n bá tún gbé láti òkè yẹn, tó bá tún tẹ̀rí ẹ̀ kodò, yóò tún di 1112. Ṣẹlẹ̀ pé ìtún yàtọ̀.
2111.
11112. Ṣẹ̀sí pé odù ní méjèèjì, ṣùgbọ́n odù ẹyọ kan náà ní méjèèjì bọ̀ wọ́n ṣe àtoríkodò ẹ̀.
Àyídà.
Ló fi já sí pé ẹni tó bá yẹ pé babaláwo original ni, tó mọ iṣẹ́ dáadáa, tíṣẹ́ yẹn dá lójú pé yes, kódà tó bá dà á, tó já sí pé ètò ọkọ̀ mú wá fún lákọ̀ọ́kọ́ ọ̀tọ̀ ni, tó bá da ẹlẹ́ẹ̀kejì, interpretation kan náà ló máa mú wá, nítorí pé inú ayé ń túra wọn ni.
Ayé ń túra wọn.
Ilé ayé ń túra wọn, nínú ayé dẹ̀ wọnú ara wọn ni.
Ayé wọnú ayé ni.
Ayé wọnú ara wọn ni o.
Kai.
So àyàfi ibi tí ẹ bá ti rí i pé ẹ̀yin wá ti julé ayé lọ, irú àwa ń sìn, àwọn òjúlé ayé lọ, àti wàánú ayé, àmẹ́kùlé ayé làwà jókòó sí, àwa fọwọ́ lẹ́rán, à ń wo fídíò ẹ̀yin tẹ́ wàánú ayé bẹ́ẹ̀ ń ṣe. Àkàn wo fídíò àkàn rẹ́rìn lójoojúmọ́. Tàwa ẹ̀rọ ọmọ sókè kìíní kan, àwọn arẹ́rìn náà ni pé tó sì tún sọ yìí náà tún rí bẹ́ẹ̀, torí pé n tó fi sọ bẹ́ẹ̀, àwa náà lè má ti nímọ̀ débẹ̀. Ẹnìkan ò dẹ̀ mọ́lé ayé tán, Ọlọ́run nìkan ló mọ gbogbo nǹkan tán.
Ẹni mọ̀ yìí ò mọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ pé ní mọ̀ yìí ò mọ̀ yìí. Ṣùgbọ́n tí yóò bá kẹ́kọ̀ọ́ ẹ̀mí á n tí a rújú fún yàn á, ó dọ̀wọ́ Ọlọ́run, ó dọ̀wọ́ Ọlọ́run. So nítorí bẹ́ẹ̀, òun wá ní wípé àwọn tí a wá sọ wípé wọ́n jẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ yìí, tí wọ́n jẹ́ àwọn tí a ò lè gbà lọ́wọ́ wọn, irú wọn, wọ́n máa ń bargain ni.
Ẹ wá, kí lẹ fẹ́? Ẹ fọmọ yìí lẹ̀ fún wa, ẹ jẹ́ ó bá wa ṣayé bí ó yẹ ilé, ẹ jẹ́ ó lọ báyìí.
Ó ní metabolism.
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ṣe wá ṣàlàyé ẹ̀ ni wípé àwọn ẹ̀mí tó já sí pé wọ́n ń bẹ tí wọ́n ń bá àwọn ọmọ emèrè yẹn ṣiṣẹ́. So àwọn ẹ̀mí tí wọ́n ń bá àwọn emèrè, tí àwọn emèrè jáde wá látọ̀dọ̀ wọn yẹn, àwọn ẹ̀mí yẹn gangan làwa mọ̀. Nígbà tẹ́kọ̀ọ́ padà dàgbà síwájú.
Sọ́ọ̀sì ni orísun.
Get agbára rí ìpìlẹ̀ ìpè àwọn ẹ̀mí yẹn rè. So àwọn ẹ̀mí yẹn, àwọn náà wá jẹ́ kó yé wa pé báyìí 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 làwa ṣe rí ń bí o. Irú àwọn ọmọ yẹn dẹ̀ máa ń wá tagbára tagbára ni, wọn ò ní ìdí kankan, wọ́n kàn lè bomi lásán. Irú àwọn ẹ̀mí yẹn lè ṣeré wá bá àwọn ọmọ yẹn, àwọn emèrè. Ẹlẹ́ẹ̀kejì, elérè. Àwọn wo lelérè ọmọ? Kò ṣàjẹ́, kò ṣe mèrè. Àwọn ni wọ́n ń pè ní elérè ọmọ.
Wọ́n wà láàrin méjì.
Ẹ bẹ́ẹ̀ ni, irú wọn ní past life ẹ̀, ayé tó wá tẹ́lẹ̀ kó tó kú, ó lè jájẹ́ ló ṣe gbẹ̀yìn. Tàbí kó já sí pé nígbà tó ń bọ̀ ọ̀dọ̀ àwọn ẹ̀mí tó gbà wá, nítorí pé àwọn míì wà nínú wa, nínú ẹ̀yà ìwé èèyàn tàbí wà ní ayé tó yẹ pé bọ̀ra ni wọ́n.
Kai.
Normal normal ẹ̀ lè mọ, kò sí tẹ́ lè fi mọ̀, ìmọ̀ nìkan lè fi mọ̀ pé àánú ẹlòmíì fi máa ń ṣe bí yóò kọ̀ lóbìnrin, yóò kì í mọ́lẹ̀, yóò bá a sùn, yóò kì í lé mọ́lẹ̀ de oh gbére.
Dey play.
Gbére ọmọkùnrin ò kárí, múra sí.
Tafàtafà.
Ẹ kó ta nígbà bá ta ìtújá sí pé ẹ náà dúró padà fún, yóò mọ bó ṣe ń rí. So torí pé ọmọ mi wà, ẹ mọ̀ àwọn obìnrin nígbà kan wọ́n sọ di style. Ṣe bá pàdé obìnrin ní tó máa sọ ní pé ah, lọ́ra kókó adìyẹ wá kó tó lè sùn mọ́ mi o.
Ọmọ ẹlẹgbẹ́ ni mí o.
Ọmọ ẹlẹgbẹ́ tó o fẹ́ create respect ni. Ọmọ ẹlẹgbẹ́ o, ọmọ ẹlẹgbẹ́ o, mama alá kí làwọn àmì tá a fi ń dán ọmọ ẹlẹgbẹ́ mọ̀ kí n tiẹ̀ tó bọ́ sọ ọmọ emèrè mọ̀ original, ká tó bọ́ sọ́rí eléré, kí n tó pa sórí eléré. Àmì tá a fi ń dé mèrè mọ̀ ni pé ó máa calm 100%. Àmì tá a fi ń dé lérè mọ̀ ni pé criminal, àwọn máa burú, ajáko ni wọ́n. Ó ti dàjẹ́, kò ṣàjẹ́, kò ṣe emèrè ni wọ́n. Wọ́n máa ń yẹ̀yà kúyà, wọ́n máa burú. Èmi kìíní kan kẹ́sì sọ̀rọ̀ ti fò mọ́ yín lọ́rùn.
Lè bí àpárá.
Bẹ́ẹ̀ ló máa burú. Eléré ni wọn ò lágbára kankan. Ọmọ Èkó ni wọ́n, ẹnu náà ní.
Gbogbo agbára tó ní náà nù.
Ìwé kó halẹ̀. Ṣùgbọ́n èmèrè àyẹ̀sà, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa jẹ yàsá o.
Yóò àmọ́ sùúrù sọ ni.
Ah, yéè pa.
Tẹ́sí ń ṣe yóò sì lẹ́yìn o.
Yẹ́yẹ́ sà, ẹ máa.
Mo ń sọ fún ilẹ̀ kan òun láìkí rẹ̀.
Bọ̀ ẹ gbọ́, ẹ máa jẹ yàsà. Má try irun tó ṣe pẹ̀lú mi, ẹ mọ́ máa jẹ ya o. Kò ní sọ́lẹ̀ méjì. Ẹ dán wò, ẹ bọ̀ lọ́run lára ẹ̀. Báwọn ṣe rí nìyẹn.
Òun gan lè má mọ̀ pé èmèrè lòun àbólè.
Àyò mọ̀ o, èmèrè original máa mọ̀. Ṣe àwọn tó ẹ máa ń pè lẹ́lẹ́gbẹ́ yẹn, normal normal, irú gbogbo wa normal normal káwà tó kẹ́kọ̀ọ́ bá ṣe jọ wà ní gbogbo irú wọn yẹn. Ẹlòmíì, ẹ̀mí tó ń gbénú ẹ̀ kàn wà, ó kàn dàgbàsókè tìǹtìǹ ní lásán. Ó wá ní opportunity, ó ní ability àti lè máa sọ̀rọ̀ kọ́rọ̀ yẹn máa bá dé látara ìrìn àjò tó ti rìn bọ̀ látànà tẹ́lẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ tó wà fìlẹ̀ tí jóbìnrin ni. Irú èmi mú ìwà yìí nísìnyí, tó bá jẹ́ ọmọ kékeré ni mí nígbà tí mo wà sí wà lọ́mọ kékeré, òkè lọ́jọ́ kan nígbà tí mo wà kékeré, ọjọ́ kan mo sùn, mo wá kàn rí iná, iná yẹn pọ̀ gan. Nígbà tí mo jí láàárọ̀, mo dẹ̀ sun ẹkún láti àárọ̀ títí di alẹ́.
Kai.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ bá béèrè àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ fún yín ìṣẹ̀lẹ̀ tí mo sọ yìí. Wọ́n lọ màá mi wá, àwọn aláàjì, gbogbo àwọn aláàjì tó wá nírọ̀lẹ́, wọ́n para àwọn aláàjì wá bá mi. Àwọn aláàjì ní ẹjẹ́ ẹ fi ẹjẹ́ sunkún, tó bá sunkún, tó bá ti wà ókè, yóò dìde kó di ẹkún, ẹjẹ́ sun. Mo wá sọ pé ah, mi ò fẹ́ wọ náà ni, mi ò fẹ́ wọ náà ni, torí iná tí mo rí yẹn pọ̀.
Kai.
Bẹ́ẹ̀ náà ni nígbà tí mo wà kékeré, a máa lọ sásàlátù ní Ansarudeen. Tá bá wà lásàlátù yẹn, èmi ni máa ń lead àsàlátù. Tí n bá lead àsàlátù, máa sáré jí débẹ̀ láàárọ̀ tó àwọn ẹ̀ máa tó máa ń gbádùn mi, máa ń lead ẹ̀ ní abẹ́ ẹni yẹn báyìí, máa rí star tó máa pọ̀ gan-an. Ọjọ́ kan mo kàn dákú ni, mi ti ẹ̀ lè explain. Ìgbà tí mo dàgbà náà, ẹ̀sán wa rán mi létí, torí pé star yẹn ni mo kàn rí ló ti pọ̀ ju làákàyè èjì mi yẹn lọ. So mo kàn dákú lọ gba ni. Ọjọ́ kan náà mo tún ṣe kàdírí yá gbá ẹ asídùbàdírí asíjà náà tún náà, mo tún dákú lọ nìyẹn. Mo ṣe asíjà náà tún náà. Kí ni sọ asíjà náà tún náà? Pé àlùjánnà wà láwa yìí, àlùjánnà wà láwa yìí. So mo ṣáà gbogbo àwọn ẹmọ yẹn ti túmọ̀ sí pé mo ti wà spiritual.
Ọmọ ẹlẹgbẹ́ gan lẹ́yìn gan láti kékeré.
Ẹ̀ta ẹlẹgbẹ́ lèmi àti ẹlẹgbẹ́ jọ ní gbogbo wa, àti gbogbo everybody ní ẹlẹgbẹ́ ní gbogbo wa kún mọ́ ẹlẹgbẹ́ ní everybody kí ẹ má ṣe kò dé. So nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé nígbà tí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tó bá jóbìnrin ni mí, ibi tí mo fẹ́ fà nìyẹn o. Ṣe àpá àti bẹ̀rẹ̀ sí sáfù yá ọmọ yẹn.
Ọmọ èmèrè lọ́mọ òun.
Ọmọ èmèrè burú gan. Sì fi pé mo dẹ̀ mọ̀ pé èmèrè kankan mi, èmèrè kankan mi lẹ́gbẹ́ mi lémèrè bọ̀. Ẹ bá tún sọ pé àtúntún nínú gbogbo àjọ ni náà nìyẹn.
Ṣé èmèrè àbí àjẹ́ náà lè kọrú ìmọ̀ tẹ́ ní?
Kò sẹ́ni tí ò lè kọ́ mímọ̀ wa.
Nísìtorí pé èèyàn kan ṣo ni ò lẹ́tọ̀ọ́ àti kọ́ ẹ̀mí yìí, òun lẹni tí ò bá sí ẹ̀mí lára ẹ̀.
A ṣe mú padà bọ̀ lórí kíkọ́ ìmọ̀. Àwọn ọmọ tí mo wá ń sọ̀rọ̀ nípa èyí, ẹ̀ka sọ pé ọmọ tí ó kàn lè bẹ̀rẹ̀ sí ṣe wọ́nranwọ̀nran lójijì, ó lè wà ní school kó bẹ̀rẹ̀ sí dédé pariwo lójijì, tí wọ́n sọ pé wọ́n ti gbé lọ sí hospital, wọn rí nǹkan kan.
Ẹ̀hẹ́n, àwọn kan tó máa ń ṣẹlẹ̀ níbi irú àwọn yẹn, ká tó yà lọ síbi ẹgbẹ́ yẹn tẹ́lẹ̀, òun ni pé ọmọ mi wà, àrùn ló ní o. Tí àrùn bá ń ṣẹlòmíì, àǹjọ̀nù náà máa pè é o.
Tí wọ́n sì rí dictate lọ hospital.
Ẹ mọ̀ ń bọ̀ ọ̀nà sáà. Ṣẹ́ni tó máa ṣẹlẹ̀ ni pé ṣẹ́ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àrùn kan wà tí machine ò lè rí, torí pé machine, spiritual element ni wọ́n. Spiritual instrument ni wọ́n làwọn machine. Ṣe sì mọ̀ pé ó níbi tí capacity gbogbo nǹkan kọ̀ọ̀kan mọ ṣe ti get? So àwọn ẹ̀mí kan wà tó yẹ pé wọ́n máa ń ṣiṣẹ́ nínú ọpọlọ èèyàn, nínú ọpọlọ ẹlòmíì, tó yá sí pé gadget kankan tẹ́ lè fi wo ẹ̀ lè fi rí láyé.
Kai.
Kò síbẹ̀ ibo ilé wa powerful tó, àfi ká ṣe gbé wọlé. Irú àwọn request kan wà tó ju èmi fúnra mi lọ bí mo ṣe kẹ́kọ̀ọ́ tó yìí. Bẹ́ẹ̀ ni, tó yẹ pé àfi kí èmi náà ṣe tún gbé dọ́dọ̀ ọ̀gá tó kọ́ mi. Kábíyèsí o, wọ́n ti rù dé o, eléyìí ó kọjá bí wọ́n ní àwọn náà sọ pé ẹja gbé lọ́dọ̀ àwọn ẹ̀mí Ọlọ́run. Àwọn ẹ̀mí Ọlọ́run wá ṣe wá sọ fún wa pé tó ní tó ṣẹlẹ̀ ní wípé nígbà tí nǹkan báyìí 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 ní ìwà lọ kọlu àwọn ẹ̀mí báyìí, àwọn ẹ̀mí ẹ̀ náà kàn máa fẹ́ atẹ́gùn sí i. Táyì tó bá fẹ́ atẹ́gùn sí i náà nìkan yóò wà bẹ́ẹ̀, nǹkan yẹn dẹ̀ lapse fúngbà báyìí. Tó bá yẹ kó wọn àwọn ẹ̀mí báyìí báyìí nìkẹ́ lọ bá àdèmà ẹ̀yìn ẹ̀mí báyìí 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 wọn ní fílẹ̀ òkè nìkan kílẹ̀ yìí ń wò nìran tó fi dọ́dọ̀ wa. Tó bá ti mọ̀ pé ẹni túlẹ̀, àwọn kan pè mí, mi ò aráyè, ẹ̀wọ̀n máa ń busy gan. So wọ́n pè mí, pè mí, pè mí, pè mí, mi ò aráyè àti èdè àtẹ̀sí wọn ni ẹ ó dà pé àwọn tí ó ṣe àwọn wọn lágbára jù yín lọ ní agbára yín ò ká wọn ní wọ́n ti ní kẹ́ ẹ má ṣe bóyá wọ́n ti yọ sí ni wọ́n á yọ síta nígbà tí nǹkan ò ṣe wọ́n. Wọ́n ṣe máa wù ẹ́ nínú kó dọ́dọ̀ mi, wọn ò ní jẹ́ òde bí ni tàbí kí wọ́n jẹ́ kó débi kárí ẹ má balẹ̀.
Kò má dúró gbọ́.
Kò ní yí ẹ. Bàbá, èèyàn 1,000 fẹ́ báwọn nìkan sọ̀rọ̀, báwo lè fẹ́ àtẹ̀sí gbogbo wọn?
Ó máa lè.
Ó lè, àbí kí sùúrù pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì lẹ́yìn oṣù 3 àbúṣù 2 ni màá ṣe ìrántí ẹ pé ah, mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ nígbà báyìí, mi ò dẹ̀rẹ́ ní wọ́n máa ṣe máa wá kiri.
Lẹ́bàá tó wá nọ́mbà tì.
Ẹ̀mí lè fẹ́ sí. So bó ṣe máa ń rí nìyẹn, èyàn ò lè ṣe ilé ayé tán ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀mí Ọlọ́run ní you are not El Shaddai, if you do like El Shaddai you shall die. Èyàn kì í ṣe El Shaddai, àwọn akọ́lá nílé ayé. So nítorí bẹ́ẹ̀, àwọn ẹ̀mí ló máa ń sọ wà nídìí irú nǹkan báyẹn. Kò ń ṣe pọ́mọ yẹn ló jẹ́ ẹlẹ́gbẹ́ àbó ní nǹkan kan. So tọ́ba tábà rẹ̀ ti wò ó, tábà ti rí bí case ẹ̀ ṣe rí, a máa lè mọ ohun tá a fẹ́ sọ sí i.
Pẹ̀lú ìmọ̀ ẹ̀mí, Ó ṣe é wòsàn.
Bẹ́ẹ̀ ni. Kò sí ohun tí ẹ̀mí ò lè wòsàn. Ohun tẹ́mi ò bá ti lè wòsàn, a máa sọ fún tọ̀hún ni pé kò sọ̀rọ̀ ńbẹ̀, à ń bèlè kò possible. Bóyá ability ẹ̀ ò yà gbé àti sponsor ẹ̀. Sponsorship máa ń weak ẹlòmíì. Ok, ẹ fẹ́ ra incense, perfume tẹ fẹ́ lò àbí tùràrí tẹ fẹ́ lò fẹ́ nìyẹn, ó wọ̀ ti ₦300. Mo fi example báyẹn. Ẹni wá ní ẹ̀ẹ́dẹ̀ ṣàánú mi, ẹ gba ₦30. Àwa máa wá sọ fúnra ẹni bẹ́ẹ̀ pé à ní gbowó lọ́wọ́ yín náà, máa send link sí yín ní ẹ ọ̀dà ẹ̀ fúnra yín. Ibi tí wọ́n bá ti fẹ́ parọ́ ni pé ẹ má worry, èmi ni mo gbọ́dọ̀ bá yín rà, ẹni yẹn tó fẹ́ parọ́ ni. Mo máa sọ fáwọn èèyàn pé kò sí dandan lọ́dọ̀
Pé àwọn kìíní ó láwọn company kan tí wọ́n ti lo ìmọ̀ tiwọn, ìmọ̀ ẹ̀mí láti fi gbé àwọn ohun èlò kan kalẹ̀ bíi perfume.
Tùràrí kan, perfume kan wà lọ́dọ̀ mi, ó wà nínú ọ́fíìsì mi, mo máa ń sọ wà lórí tébùlù ọ́fíìsì mi. Tùràrí yẹn náà máa ń fi para Kaaba.
Kaaba Mẹ́kà.
Bẹ́ẹ̀ ni. Ọ́ìlì báyìí ni wọ́n yà Kaaba gangan náà fi yà, wọ́n yà ní Kaaba gangan. Tẹ́ bá ṣe mọ́ ẹ máa ń ṣe Kaaba náà yẹ ṣe. Perfume yẹn, alájì kan wá wá sọ́dọ̀ mi, mo ní ẹsẹ̀ tí ó múra dé ní àbí ó yá ẹ gbóòórùn perfume kí ló jọ, mi ò jẹ́ kó rí páálí débi tí ó tètè guess. Ó ní ah, òun ti bá òun yìí pàdé láìpẹ́ ìbò òun ò rántí. Mo kàn gbé páálí jáde, ó ní yes, òun tó ń gbọ́ lára Kaaba rè. Ó wá yẹ ká lóru ẹ̀ fún yàn. Ó ń tàn wá sọ pé ara ẹ̀ẹ́dẹ̀jọ́ agbára mi ò gbé ẹjọ́ ẹlòmíì, tá a bá lòmíì ta ló máa jẹ̀bi?
Òun ló béèrè fún mi.
Rárá, àwa la jẹ̀bi, àwa la gbọ́n. Bóun ṣe máa sọ nìyẹn. Èyí tó dáa ni pé ká wá sọ fún ẹni bẹ́ẹ̀ pé ọ̀rẹ́ wa, kò síbi tí ò ti lè ríra, ibi tí ò bá ti sílẹ̀ náà ti ń jiyàn.
Gba link, ìwọ náà ọ̀dà ẹ̀ rà á wá, àmọ́ abẹ́ ṣiṣẹ́ ẹ̀.
Tó túmọ̀ sí pé béèyàn ò bá lówó lọ́wọ́, ó lè má bọ́ nínú àwọn ìṣòro ẹ̀mí kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, àánú jowó lọ. Mi ò lè ka iye èèyàn láàrin 2023 ta lò tán yìí tí mo mú owó mi pẹ̀lú oògùn tèmi tí mo fi tọ́jú, tí mo bí àbùkátà wọn. Even before then, mo láwọn kan náà tó ṣàǹfààní fún mi rẹpẹtẹ lónìí, tó já sí wípé wọn ò lówó lọ́wọ́ lọ́jọ́ tí wọ́n dọ́dọ̀ mi. Ẹ̀mí mi kàn ṣàánú wọn pé, ah, ẹni mo dẹ̀ wo, mo dẹ̀ rí pé, ah, ẹni yóò lè rí solution, yóò kàn dààmú kú ni. Mo dẹ̀ wí pé jẹ́ kí n sin lọ́run lára ẹ̀. Mo dẹ̀ ṣe òun tó ń wá padà wá wúlò fún mi gan-an. So mo fi rí pé dáadáa pé, ṣùgbọ́n ètò important kí èèyàn máa jẹ kámọ̀ lára àwọn èèyàn tó important ni.
Ó dà, àwọn ẹ̀mí lóríṣiríṣi ń bẹ ẹ, láwọn àǹjẹ̀nú wà, àwọn ẹbọra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé ẹ̀mí làwọn náà. Ṣé gbogbo ohun tó bá wà wà ní ayé pátá ló lẹ́mìí tó dìrọ̀ mọ́? Igi ni o, omi ni o, ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe, gbogbo nǹkan tó wà nínú ayé ni wọ́n ti pín sọ́wọ́, torí pé gbogbo ẹ̀ ni Ọlọ́run fi àwọn ẹ̀mí kọ̀ọ̀kan sí abẹ́ ẹ̀. Mo máa ń sọ ní gbogbo ìgbà wípé kò sí nǹkan kan náà nínú ayé yìí tí kò ní ẹ̀mí. Kò sí nǹkan ẹyọ kan tí ò lẹ́mìí.
Tó yẹ wọ́n ru tébù yìí.
Ó lẹ́mìí, torí bó sì lẹ́mìí ló jẹ́ kó sì wà useful wájú wa. Níjọ́ tẹ̀mí tí spirit tó tí soul bá tẹ ẹ̀mí tó ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, tí spirit tó ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ bá ti tán, níjọ́ yẹn ló máa fọ́. Tó bá fọ́, wọ́n á ní ẹ kó kinní yẹn, ẹ lọ dànù. Ó ti dòkú níjọ́ náà, òun ò sínú táwọn máa rántí mọ́. Lópin ìgbà tá a bá ṣe rántí ẹ̀, ẹ̀mí sì wà lára ẹ̀ ló ṣe mú rántí bá.
Tàbí kó jẹ́ pé ẹ̀mí lílò tán lò ń bí ìyẹn ló lọ.
Ẹ̀mí wọn àwọn náà ni.
Ẹ̀mí mi àtúnwọnú dáná.
ẹ bẹ́ẹ̀ náà làwọn èèyàn wọ́n tún lọ tún Wọ́n tẹ̀ fi dáná nìkan ni ẹ̀tẹ̀ nìkan tún tún pọ̀ kán tún fi ṣe mí.
Wọ́n recycle ẹ̀.
Gẹ́gẹ́ bí ike omi, tá a bá mu mi, tá a bá julẹ̀, wọ́n máa tún fi ṣe recycle, wọ́n máa tún fi ṣe mí. So bẹ́ẹ̀ náà lẹ̀mí àwa ọmọ èèyàn, ẹ̀mí wa kì í lọ. Ẹ̀kọ́ ẹ̀mí sọ fún wa pé tá a bá wá sáyé, àwọn èèyàn máa ń béèrè béèrè kan lọ́wọ́ mi tí béèrè yẹn ó máa ń dá wọn láàmú gan-an ọpọlọ, mo máa ń fi wọn rẹ́rìn. Wọ́n tá a bá wá sáyé, wá sáyé, wá sáyé, ẹ ṣé tẹ wá sọ pẹ̀lú ìmọ̀ yìí ní pé ẹ àní ọ̀rẹ́ kò ní sọ́jọ́ gbèdé, Ọlọ́run ò ní gbé wa dìde, ẹ pé kó ní káàkiri wá wá rojọ́.
Ọjọ́ gbẹ̀ndẹ̀ àríkíámọ̀.
Ọjọ́ gbèdé ẹ tá a máa lọ sí heaven àti tá a máa lọ sí paradise. Mo ní ẹ má ṣe mistake. Kí lẹ̀mí sọ fún wa ni pé wàá wá, wàá lọ, wàá wá, wàá lọ, wàá wá, wàá lọ, wàá jẹ ìyà gbogbo aburú tó bá ṣe tó bá ti wá, wàá jèrè gbogbo dáadáa tó bá ṣe tó bá ti wá. Nígbà tó bá ti jẹ gbogbo ìyà yẹn tán, tán ti neutralize karma yẹn tán, Ọlọ́run ò lè fẹ̀mí síná. Bàbá kò possible.
Bíbélì kan sọ wípé ìran kan ń lọ, ìran kan ń bọ̀.
Àwa náà lájọ́ ń lọ là ń bọ̀.
Ṣùgbọ́n ayé yìí dúró títí láì.
Yes sir, títí
Bíbélì kan tún sọ pé sọ fún olódodo pé yóò dára fún un, sọ fún èèyàn búburú pé kò ní dáa fún un.
Ẹgbẹ́ kò le báyé ṣe lọ́ra sọ yẹn o, ṣe máa ṣàwọn ọ̀rọ̀.
Ìmọ̀ ẹ̀mí fi hàn pé ilé ayé ìyá wà títí láì.
Ìmọ̀ ẹ̀mí sọ pé ayé á máa lọ bẹ́ẹ̀ ni. Haruna Ìṣọ̀lá ní títí lọ́lá ayé ò ní pẹ̀kun. Ìdí ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ẹ má ṣe fìkánjú lólé ayé, má kánjú nílò epo máa tán, kò ní tán, nítorí pé o sì máa padà wáyé. Tó bá rí múnú ilé ìwà rí mú next one.
Torí àti ẹ̀ ti gbọ́ rí nínú ìwádìí, a sì kà á wípé àwọn ìṣẹ̀mí kan ti wà nígbà kan, millions of years ago, àwọn dinosaur, trinosaur àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Irọ́ ni.
Wọ́n mọ̀ rí igun rẹ̀.
Irọ́ ni. Àwọn kankan ti wà síwájú dinosaur.
Dinosaur náà wà rí.
Gbogbo nǹkan ló wà. Dinosaur sì sí mọ́ ni, dinosaur wà náà ti sìn.
Ẹ̀mí ni láwọn ẹranko tó tó didi ilé, tó tóbi tirẹ́là.
Mélòó ni gbogbo ibi tá a wà nú ayé? Mélòó níbi tọ́mọ èèyàn dé nú ayé? Ṣé ibi tá a ríran mọ́ là ń sọ̀rọ̀ mọ́? Kò sí nǹkan tí ò sínú ayé. Ṣe rí gbogbo dinosaur bọ́n ṣe tó wọ́n ẹ̀yà wọn pé wọ́n tóbi tó báyìí yẹn, bó ṣe rí kọ́ nìyẹn, wọ́n ti fi kún kí tán lè dùn. Ẹ̀wọ̀n bí kò máa pàtàn lọ́nà àwọn ìwé ẹ̀sìn wa nígbà tó yẹ kíní kan, Ọlọ́run dẹ̀ yọ́nú sí àìmọye tọ́lọ́run yọ́nú sí tó kú bẹ́ẹ̀. Ṣé wọ́n wá sọ fún pé ó kú bẹ́ẹ̀ ni? Tó bá dàbí irọ́, àwọn èèyàn ṣe ń kú bẹ́ẹ̀ nínú ayé ti sìn.
Ẹ wo Stephen nínú Bíbélì, wọ́n lẹ̀ lókùúta pa ní kúrò ni o. Àwọn Shadrach, Meshach, Abednego nínú Bíbélì, wọ́n sun wọ́n sínú iná, wọn sì jóná. Ọlọ́run kan change náà sọ yóò di aircon sí Ọlọ́run.
Ó sọ di Ẹ̀kan sí wọn lọ́run tí Ọlọ́run ló sọ dàbí àwọn spirit. Ẹni ẹ bá àwọn spirit ṣe ní tí wọ́n bá jọ ní connection, wọn lè ṣe nǹkan kan fún ẹni tá a bá jọ lájọṣepọ̀ là ń ràn lọ́wọ́.
Ẹ̀ tá àbájọ ní nǹkan papọ̀, kí n tiwa pẹ̀lú tiẹ̀? Kò bá jóná dànù, ṣé yẹn ṣe ń jóná ni? Ẹ ti gẹ́ẹ̀tì tó àbájọ ní nǹkan papọ̀, kò ní rí bẹ́ẹ̀. Abraham wọ́n jù sínú náà, kò jóná, kò létò ni, ètò ló bá dé náà.
Abraham, àwọn àti ìjọ Abraham sínú náà, ẹ̀yàn ní pọ̀mọ́ ẹ̀ ni òun ò rọmọ bíbọ̀rọ̀.
Ẹ àìmọye mi náà sọ ní Quran sọ pé wọ́n jù sínú pé náà tutù mọ́ lára. Quran sọ bẹ́ẹ̀ pé náà tutù mọ́ lára, but spiritual kò yẹ wáyé pé ètò ni, àwọn ètò wà tí wọ́n lè ṣe fún yàn, tẹ́lẹ̀ tí wọ́n bá ṣe síyàn lára, wíwọ inú náà yóò jáde, nǹkan ní ṣe.
Ẹ̀ a máa ń rí nínú àwọn fídíò oríṣiríṣi.
Gbogbo ìyẹn normal normal thing, gbogbo yẹn comedy lásán.
Nígbà mo sì wà ní sùkúù, mo mẹ́nìkan tí máa ń pidán, tí máa ń finá sẹ́nu tí náà ò ní jó.
Ah bàbá, Ọlọ́run máa kẹ́ Yorùbá gan. Ah, Ọlọ́run kẹ́ Yorùbá o. Ó máa ń dùn mí bí a ṣe ṣe ọ̀rọ̀ ìlú wa yìí, bá a ṣe ṣe àlùmọ́nì ìlú wa ní spiritual àlùmọ́nì mo mí ni o. Gbogbo àwọn ẹ̀bùn tọ́lọ́run fún wa, bá a ṣe rí gbogbo ẹ̀ mọ́lẹ̀.
Sọnù.
Ìṣòro tó wà ní wípé a hard ká tó lè rí wọn jí dáadáa. Ṣe mọ̀dí àlejò ẹ̀sìn wálẹ̀. Reality ni pé tẹ́sìn bá ṣe ń wà ń bẹ̀, bàbá ìgbàgbé ẹ̀, Bàbá ìgbàgbé ẹ̀, a lè rí bí kankan lọ.
Islam, Christianity.
A bá lọ síwájú báyà, tún padà sẹ́yìn ni. Tó lẹ́sìn ee mi mà fẹ́ wọ náà, ha, mi mà fẹ́ kọ́ lọ́wọ́ bínú sí mi. Ọlọ́run ló ráyè tiẹ̀, Ọlọ́run ló ráyè.
Ẹ̀sìn yóò wá dàbí àǹkọ́ọ̀fù.
Àwọn náà ni Bí mo ṣe wà yìí ní sọ lójú tí mo lè ṣe nǹkan mi máa ẹ́ tí má dẹ̀ ṣe nǹkan báyìí ní sá.
bí okùn ọrùn. Wọ́n láfa.
wọ́n á dẹ̀ sọ wọ́n ní ó dẹ̀ kéwú o. Òun ló dẹ̀ ẹ àtàwọn sì mo mọ̀ máa kéwú ni, torí pé kéwú ni Yorùbá pọ̀ jù ní gbogbo ọ̀rọ̀ mi. Mo mọ̀ mọ̀ kọ́ṣán ara mi lásán, torí pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń béèrè ni mo ní kéwú fún. Wọ́n á parí lómi máa wo program yìí padà pé ah, wọ́n lọ gbé ṣéwú wa ni.
Ẹ bá sì máa fi sí o, àwọn ayé àkọ́kọ́.
Ẹ̀ẹ́n.
Ẹ lè máa fi sí.
Ó dà, mo ti gbọ́.
Ìmọ̀ náà ni à ń kò tí Bíbélì, à ń kò tí odù Ifá.
Odù ní sí ẹ́ kí òun náà máa wọ̀ ẹ pé kéwu á ṣe máa kéwu, kò ní ìjọba yẹn sọ ní Yorùbá yìí.
A máa tì bọ̀.
Yorùbá la sọ dù, Yorùbá la sọ Bíbélì, Kùránì tí ẹ ṣe máa kó tẹ pé inú àyà kan báyìí, èdè Lárúbáwá la ṣe máa fi kó tiẹ̀.
Mo mọ̀. Ní èdè, Ẹ̀yẹn sì tún tù.
Àtúntù bẹ́ẹ̀ náà.
Torí àwọn onímọ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé spiritual ó really wọnú gbogbo, inú ẹ̀ ní gbogbo nǹkan ti jáde, kò ní pé wọnú nǹkan. So ló fi já sí pé á ṣòro gan o ká tó sọ pé a rí nǹkan kan mú wá. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́dún kan, spiritual wà á rí ọ̀rọ̀ sọ sí àyẹ̀sà, kò ṣẹlẹ̀.
Àwọn àǹjẹ̀nú àti àwọn nǹkan wọ̀nyí, ta ní ẹ̀mí ń gbénú wọn, wọ́n ní ẹ̀mí tiwọn. Ṣé àwọn ẹ̀mí kan náà wà tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀jẹ̀, bóyá iṣẹ́ kọ̀ọ̀kan?
Nǹkan pẹran kan pẹ̀jẹ̀.
Tàbí bíi pé kéèyàn kàn déédéé jókòó, kó kàn déédéé rí pé ẹ̀jẹ̀ ti wà lára aṣọ òun. Wọ́n á pé, "Ah, ta ló bò lẹ̀jẹ̀ ṣe débẹ̀?" Kó wá rí pé òun ti bóyá ṣèṣì yára ní nǹkan àbí nǹkan kankan. Ṣó lẹ́mìí kan tó tún ní nǹkan ṣe pẹ̀lú yẹn?
Ẹ̀mí wà tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. A ní àwọn blood sucker spirits.
Àwọn ẹ̀mí tí gbèjè.
Àwọn mùjẹmùjẹ. They are blood sucker friend and they are blood sucker enemy.
Ọ̀tá ni wọ́n, ọ̀rẹ́ ni wọ́n.
Ó depend. Ṣe ilé ayé yìí, àwọn èèyàn là ń hanra wa lè mọ̀. Ọlọ́run fún wa problem, àǹjọ̀nú ọkọ̀ fún ẹnì kankan problem, bọ́ èèyàn lọ̀tá èèyàn, èèyàn nìṣòro ara wa. Bó ṣe rí ni wípé àwọn ẹ̀mí tí a sọ yìí, nígbà táwa kẹ́kọ̀ọ́ dọ́dọ̀ wọn, torí pé kò sí ẹ̀mọ́ tó fọ́yìn ni pé gbogbo wọn láti lọ láti mọ òkè ta ni yín. Níjọ́ táwa mọ̀ wọ́n, níjọ́ táwa mọ̀ àwọn tó ti ẹ̀ ń gbẹ ẹ̀jẹ̀ gangan, àwa ń sọ fún wọn lọ́jọ́ náà ni pé àwa ò jẹjẹ o, àdẹ̀ jẹ́jẹ́, torí pé ẹ̀kọ́ la bá wa dọ́dọ̀ yín.
Wọ́n tẹ̀ sọ fáwọn ẹ̀mí yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ pé tó bá mọ̀ bó fẹ́ mọ̀ wá o, wàá jẹ́jẹ́, wàá dẹ̀ jẹ́jẹ́. A jẹ́jẹ́ o, àdẹ̀ jẹ́jẹ́.
Ẹ̀jẹ̀ ó yá àwọn ẹ̀mí mùjẹ̀mùjẹ̀ yẹn náà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, pé àjẹjẹ àjẹjẹ. Àwọn ẹ̀mí Ọlọ́run ti fún wa gbogbo tírénì ká tó lọ. Àwọn ẹ̀mí yẹn rèé o, bí wọ́n ṣe rí rèé o, bàbá wọn rèé. Ká tó pàdé spirit kan, ẹ̀mí Ọlọ́run ti pàtó bàbá alákùnrin bàbá fún wa níbi tí tán wọn, ìran wọn ti bẹ̀rẹ̀ rèé o, báyìí náà ṣe rí o, agbára wọn ò jù báyìí lọ, wọ́n lè ṣe báyìí, wọ́n lè ṣe báyìí. So tàbá dọ̀dọ̀ wọn, tàbá ń sọ̀rọ̀, wọn máa wò wá ní pé ha, èèyàn, ọmọ èèyàn níbo ló sí ní gbogbo ọdún tó wọ̀ ẹ́? Ara wọn máa balẹ̀ ni wọ́n ti mọ̀ pa ti ju level táwọn fẹ́ gbé wa lọ. Àkànṣe excursion wà sọ́dọ̀ wọn ni. Àwọn Ọlọ́run try fún wa gan. So irú àwọn yẹn, wọ́n wá ń sọ fún wa lọ́jọ́ náà wípé wọ́n ní báwa ṣe wà yìí, 16 ni wọ́n.
Ni àwọn ẹ̀mí mùjẹ̀mùjẹ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
16.
Bẹ́ẹ̀ ni.
Tọ́.
Àwọn àgbàlagbà wà lábẹ́ wọn.
Àwọn àgbàlagbà wà Lábẹ́ wọn.
wà lábẹ́ wọn. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n gbójúlé tí wọ́n fi ń ṣọlá.
Hey.
Àwọn 16 tí mo sọ yìí, wọ́n nílé, wọ́n dẹ̀ ní agbára kárí gbogbo ayé. Wọ́n ní ìjọba wọn gẹ́gẹ́ bí gọ́ọ̀mẹ̀ntì ìjọba Nàìjíríà ṣe máa ń rí, àwọn bí ìjọba gọ́ọ̀mẹ̀ntì ìlú kan ṣe máa ń rí, bẹ́ẹ̀ níjọba wọn ṣe rí. Wọ́n ní army, wọ́n ní UFO, wọ́n ní ọlọ́pàá, wọ́n ní CID, Wọ́n ní DSS, gbogbo everything náà ní.
Láwọn
Wọ́n ní àwọn finance committee wọn, wọ́n ní CBN, wọ́n ní gbogbo wọn wá ní president, àwọn olọ́gẹ̀ ẹyọ kan.
Láwọn ẹ̀mí mujẹmujẹ yìí.
Àwọn ẹ̀mí mujẹmujẹ, àwọn náà wá sọ ní ọ̀rọ̀ wọn lọ́jọ́ kan gẹ́gẹ́ bí ìbéèrè ìdáhùn sí ìbéèrè yín. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí o, wọ́n ní tí àwa bá ṣetán láti gba ẹ̀jẹ̀ lára ẹ, kódà kó máa bọ̀ láti ṣọ́ọ̀ṣì tàbí kó wà nínú ṣọ́ọ̀ṣì, wọ́n lò ní lè stop ẹ̀. Tá a bá fẹ́ gba ẹ̀jẹ̀ lára ẹ, kódà kó wà nínú mọ́sálásí, ò lè stop ẹ̀. Kódà kó má gbà wá gbọ́, wọn ni wọ́n bí ẹ̀dá, ò lè stop ẹ̀. Àní báwo, how come? Wọ́n ní wàá rí òkú, wọ́n ní àwa ni o. Nígbà tá a bá fẹ́ gba ẹ̀jẹ̀ lára ẹ, wàá rí òkúta ńlẹ̀ báyìí, wàá dẹ̀ tún fẹsẹ̀ kọ́, wàá dà mo dẹ̀ rókúta yìí nà kò yẹ kí n fẹsẹ̀ gbá. Àwọn ní kí ló tó fi gbá, àwa la fẹsẹ̀ gbá, torí ó ti rí, kò yẹ kó fẹsẹ̀ gbá. Wọ́n ní tí a bá fẹ́ gba ẹ̀jẹ̀ ní ara ẹ, torí pé àwọn 16 yìí, kẹ́mi tó bọ́ lára èèyàn, kò sẹ́ni tí ò ní fojú rí wọn.
Téèyàn bá fẹ́ kú, bá dọjọ́ kú,
Bẹ́ẹ̀ ni. Kódà wọ́n lẹ́ni tó kú lójijì yóò rí wọn.
Yóò rí àwọn 16 Ẹ̀mí 16 yìí.
Yóò rí àwọn, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí 16.
Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ní ìgbẹ̀yìn wa nínú sàárè.
Èèyàn ò fojú rí wọn kéèyàn tó lọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èèyàn rí wọn àṣẹ ní ìmọ́lẹ̀ ni o. Àṣẹ bó bá ṣe understand ilé ayé sí, bí wọ́n bá ṣe gbọ́ wọn yé sí, bí wọ́n bá ṣe gbọ́ ilé ayé sí ló máa determine irú image wọn máa gbé wá báyàn. Example, ẹnìkan nígbà tá a kẹ́kọ̀ọ́ yẹ, ẹnìkan nù wa, ó wà ní arúgbó ńlé, ó wà lọ sọ fún yẹ pé in case tẹ bá ti fẹ́, tẹ bá ti rí pé ẹ ti ń náwọn àlejò, ẹ jẹ́ kí n gbọ́ o. Àwọn àgbàlagbà wọn máa ń dé bá wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn àgbàlagbà míì pé à mọ àwọn àlejò tí ń wáṣẹ́ ra àwọn àlejò. Nígbà táwọn aláàjì tí wàá fẹ́ kú, èmi àti brother mi la wà nílé tán jẹ́ àròlé wa ń lẹ́sìn. Àwọn aláàjì wọn sọ fún wa pé ẹ lọ tún gbogbo inú ilé ṣe o, àwọn àlejò tí ń dé o. Pé ṣe ra àwọn tó ń wọṣọ funfun, tó ń múra dáadáa, àwọn ẹni Ọlọ́run tó ń dé yìí, ah, ojú ti yín fọ́ ni.
Kai.
Àwọn méjì kan náà tún wọlé yìí, àwọn mẹ́rin kan náà tún wọlé yìí. Mi ì lè sí ìlẹ́kọ̀ọ́ náà. Brother bá sọ mi pé daddy ẹ̀ ń ṣìrànràn, daddy ẹ̀ ti ń ṣìrànràn, bàbá ẹ̀ ń ṣìrànràn.
Ó ti ń ṣarán.
Ó ṣe arán, aṣáájọ ń ṣe àjọ rẹ́rìn, àṣọ ti fẹ́ kú ni. Ó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ti ní àgbàlagbà, máa dáhùn ọ̀rọ̀ kan lórí ẹ̀ tó ní béèrè kan wà táwọn èèyàn ó ronú rí béèrè, màá wá dáhùn béèrè béèrè yẹn fúnra mi, màá dẹ̀ dáhùn yẹn sìn. Nígbà ẹni tó kú lójijì ńkọ́, mò ń bọ̀ nbẹ̀, wọ́n á béèrè bẹ́ẹ̀, màá dáhùn. Tọ́lá àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé àwọn èèyàn béèrè tí mi ò tiẹ̀ ráyè dáhùn tán. Sọmọdé máa ń láì kéèyàn béèrè, má fọgbọ́n orí gbé. Ẹ̀kọ́ ẹ̀mí ò ṣe fọgbọ́n orí gbé o, àbí ẹ̀ mo láì díà no, àbí kéèyàn mọ original.
Kó kéèyàn sọ bó bá ṣe rí.
Bó ṣe rí, kéèyàn lè dá mọ̀. So ìgbà tó wá di pé ó wáyá, àwọn àlejò yẹn wá dédé dédé, tó wá fi dòru, àwọn tó ti pa aláàjì wá kú, kílẹ̀ tó mọ ọlọ́jọ́ àwọn láti kàn sùn náà ni. So ẹni yẹn wá lọ bá ìyá ẹ̀ nílé, ìyá àgbàlagbà nìyẹn, pé mummy, táwọn àlejò bá ti ń dé, ẹ jẹ́ kí n gbọ́ o. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pé àwọn méjì ti dé, àwọn mẹ́ta ti dé, àwọn mẹ́rin ti dé, ó ti pé 10, bóyá pé 10 báyìí ní ẹ lọ jókòó ti ìyá ẹ̀ ni. Wọ́n ní àwọn ti pé 15. Ah, òun gẹ̀ẹ́tì ara àwọn dáadáa mọ́ kìnìún kan. Ètò Ọlọ́run ni o, kò ní pé bóyá ẹnìkan ló ṣe ń ṣe yẹn o. Gbogbo wa ló máa, gbogbo wa. Ẹni tó wá ní accident lójijì tó wá kú, alákọ̀ọ́kọ́ ní pé ẹ̀mí ò gbọ́dọ̀ rí ìnira. Ẹni tó bá jábọ́ nínú aeroplane, kó tó kanlẹ̀, ẹ̀mí ti bọ́ already. Tó bá jẹ́ èyí tó máa kú o, torí pé signal ni, ẹ mọ̀ kí ni ẹ ti connect mọ́ra wọn. Tó bá yẹ pé ti kú ni, tó bá yẹ pé ẹni tí ò ní kú ni, ẹ̀mí ẹ̀ máa wà lára ẹ̀. Ẹlòmíì, ẹ̀mí ẹ̀ máa yọ bọ́, tó bá dé padà, lẹ̀mí ẹ̀ ṣẹ̀ máa padà sí lára. So ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti kú nígbà tó ń drive lọ́wọ́, kó tó di pé ó ti ẹ̀mí ti bọ́ lára ẹ̀ síwájú kó tó ní accident. Accident làwọn èèyàn rò pé ó ní ló fi kú, wọn mọ̀ pé ẹ̀mí ti bọ́ síwájú kó tó ní accident. Ìgbà tí ó lè control ọwọ́ mọ́ ló ṣẹ̀ lọ ní accident. Kò ṣe pé ẹ̀mí ló bọ́ tó fi ẹ̀, kò ṣe pé accident ló ní kẹ́mi tó bọ́ lára ẹ̀. Now, nítorí pé eléyìí under láti ń kọ́ deportation of soul, wípé báwo náà ṣe ń deport ẹ̀mí tá ń pè ní DS lára ọmọ èèyàn nínú spiritualism. So lẹ́yìn náà, ibẹ̀ náà láti ń kọ́ báwo ni ẹ̀mí ṣe ń padà, wípé àwọn ẹ̀mí wo ni àwọn ẹ̀mí tí wọ́n máa padà wá sáyé. So àwọn ẹ̀mí wo ni àwọn ẹ̀mí tí ó yẹ kó wọ́n ní padà wá mọ́. So a máa mọ̀ pé òkè àwọn ẹ̀mí eléyìí, àwọn tó bá máa padà wá, wọ́n máa padà wá as kíni. Àwọn tí wọ́n padà wá pé òkè under death, pé àmú death dúró, àwa wò pé àwọn eléyìí ni wọ́n reform, àwọn eléyìí ni wọ́n transform. Àwọn ẹ̀mí tó bá reform, irú wọn, wọ́n lè wá ní nǹkan míì. Quran sọ bẹ́ẹ̀, ó ní pé wà ní ṣe àkún fíìmọ̀ la ta'lamun, wípé a máa tún yín hun. Ẹ̀yin náà lẹ̀ ń wáyé o, bọ́ a máa tún yín hun tẹ́ ẹ̀ ní mọ̀ pé yín ni mọ́. Brain tí mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀nà mẹ́fà ló pín sí, wọ́n á ti paná mẹ́rin, yóò wá kú méjì. Ẹyọ kan yóò fi recognize wípé ìyàwó mi rèé, ọmọ mi rèé, òun lòkun yóò fi máa wálé tí wọ́n sì máa rí lójú àlá padà.
Yóò lè fi dá àwọn tó ti kú, àwọn tó ti mọ̀ rí, yóò lè máa fi dá wọn mọ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú memory yẹn, òun ni yóò fi rántí àwọn nǹkan tóun náà ṣe nígbà tó wà láyé, pé àmì ìdẹ̀mọ̀ ní o làwọn òkú fi máa ń ní memory. Ṣùgbọ́n gbogbo ability àti lè ṣe nǹkan míì sí, wọ́n ti máa pa náà yẹn, á dẹ̀ ti weak nínú energy ẹ̀. So gbogbo yẹn bẹ́ẹ̀ yẹn, ó dà pé ibi tá a tún lọ àti tún rìn jìnnà, àti rìn jìnnà púpọ̀ díẹ̀. So bó ṣe rí nìyẹn.
Ẹ jẹ́ á ṣe báyìí.
Mi mọ̀ bóyá mo ti rí dáhùn tán.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí.
Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá